Ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ má bínú, ẹ̀yin àgbàlẹ́ni tí náà ò bá tán láṣọ, tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kán náà. Báwo lẹ ṣe sọ? Tá a bá ní ká dákẹ́ ẹ̀, tá a bá láa gégi lórí, a bá gégi lórí, tá a bá dákẹ́ sà, tí igi yẹn bá tún gbóòórùn omi sà, ẹ̀yin àgbà ní kó tún máa sọ. It's better ká kúkú fa igi tú. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Ká fa igi yẹn tú. Àwa náà ti mọ̀ iwájú lọ́lọ́kọ̀ ń wà wá lọ. Ká kúkú fa igi yẹn tú pátápátá. Ṣé ẹni tí Gani ò bá dẹ̀yìn lẹ́yìn Sunday Igboho, tàbí tí ò bá dẹ̀yìn lẹ́yìn Yorùbá, tí Gani ò bá. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má pè mí direct. Ẹ jọ̀ọ́, mo fi yọ́nú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má pè direct. Tẹ bá ti fẹ́ bá bàbá Èkìtì sọ̀rọ̀, ẹ pè lórí WhatsApp. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, property mi ní Yorùbá, property wa ní Yorùbá. Gbogbo ojúlówó ọmọ ọkọ káàárọ̀ oòjíire, we must stand this time around. I want to speak like American, to do everything to defend the Yorùbá land. Gbogbo tó bá wà ní ipa wa àti agbára wa. Àwọn kan jáde lánàá, wọ́n ní ọpẹ́ ní fọlọ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà mẹ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn ọmọ wọn ni o, àwọn dìndìnrìn. Bẹ́ẹ̀ yàn kan bá sọ wípé òun fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, we must stand this time around to say no, because we don't have another home. The only home we have is our land, Yorùbá land. Ẹ má rí mi gẹ́gẹ́ bí aláṣejù. Ó ti pẹ́ tó ti ń ṣe. Mo sọ pé mo ń sọ̀rọ̀ kan lánàá, mo ní ẹni tọ́lọ́run bá ọba mi tó bá ti rán níṣẹ́, kò ṣeé bá jà, kò ṣeé bínú sí. Mo ní ẹni tí a bá ti rí súrà àkàndá tọ́lọ́run máa dá special, ẹ má bàjá, torí tẹ́ ẹ bá ti ń bá irú ẹni bẹ́ẹ̀ jà, onítọ̀hún bí bàtọ́ onítọ̀hún wá ìbínú Ọlọ́run ni. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ bá àyàn, tọ́lọ́run bá fẹ́ kojú ìjà sí ìyàn, tọ́lọ́run bá fẹ́ bá àyàn wí, á gba ìwà lọ́wọ́ ẹ̀, àwa máa kọlu Ọlọ́run, á rò pé n tó da lòún ṣe. Ní ìgbà tí Gani ti bẹ̀rẹ̀ sí ń kọlu Ọlọ́run lára Sunday Ìgbòho, ní àwọn ohun tó ṣe ní ìkọ̀kọ̀ tí ń tú síta. Mo tún kó àṣírí ẹ̀wà rẹpẹtẹ ni o. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mi ni máa jókòó tá a pè ń pẹ́ bàbá Èkìtì. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Mo dẹ̀ ń sọ fún àwa ọmọ káàárọ̀ oòjíire, ilé ayé tá a wà lóde òní, ilé ayé tó kún fún ọgbọ́n ni. Ilé ayé tó jẹ́ pé gbogbo tó wà láyìíká wa, ká máa fi kọ́gbọ́n. Ilé ayé tó jẹ́ pé gbogbo tó yí wa ká pátápátá, ọgbọ́n ni. Mo ní mo wá bẹ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tẹ́ jẹ́ original, tẹ́ jẹ́ ojúlówó ọmọ, ẹ jẹ́ á jọ fi ohun tó ṣẹlẹ̀ sí Gani Adams yìí, mi sí arábìnrin ààrẹ Gani Adams, ẹ jẹ́ á jọ fi kọ́gbọ́n, ká fi ṣẹ̀kọ́kọ́ pé bá a bá lé ní, bá ò bá bá ní, pé ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́, pé ẹni Ọlọ́run bá ti rán níṣẹ́, káyé lára ẹ̀. Olórin yẹ kó ní ìlara, ó lákọ lábo, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní ẹ jẹ́ ká fi kọ́gbọ́n lára àkàndá èèyàn tọ́lọ́run ọba mi bá dá, tọ́lọ́run ọba mi rán níṣẹ́ tó sàlẹ́sà. Ṣe ló yẹ ká jèrè Ọlọ́run lára wọn, kò yẹ ká rí ìṣubú látara wọn. Èní tajà tẹran náà jáde síta tó condemn Gani Adams, torí pé ó ti kọsẹ̀ lára Sunday Igboho ni, torí ó ti kọsẹ̀ lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ó ti kọsẹ̀ lára ọba ilẹ̀ Yorùbá, ó kọsẹ̀ ní ilẹ̀ Yorùbá fún ara wọn. Ká tó máa bọ̀rọ̀ Gani bọ̀, lára tó bí Gani inú, òun náà ní Ìrù Ẹkùn Security Network tọ́lọ́run ọba mi gbé kalẹ̀ látọwọ́ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọmọ yín ni, very humble. Mo lè sọ pé last born of Yorùbá land, kò sẹ́ni tí ò lè dọ̀bálẹ̀ fún. Ohun tó ń bí wọn nú nìyẹn, Ìrù Ẹkùn Security Network. Information kan dọ̀dọ̀ mi pé àwọn kan ti fẹ́ máa ṣe ayédèrú, wọ́n pera wọn ní Ìrù Ẹkùn, àwọn ní commander. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we must not miss this opportunity. We must not allow this OPC Gani Adam Torí lára tó ń fọ́nrán ọ̀gá wọn lórí ni, lára ohun tó gborun lójú ọ̀gá wọn ni, lára ohun tí ò jẹ́ kí àwọn ọmọ wọn, ọmọ Gani gan ó nísinmi, the ọ̀dàlẹ̀ people's confusions. Máa pe àwọn nọ́mbà kan síta ìjọ, àwọn nọ́mbà àwọn commander wa yẹ. Bẹ́ẹ̀ nìyẹn kan bá pera rẹ̀ ní commander, tí nọ́mbà tí mo fẹ́ pè yóò bá ti bá mú, òfo lonítọ̀hún, òfo ni. Àwọn òdẹ̀ nígbà kán ta epo sí aṣọ àlà ìrù ẹkùn, torí pé àwọn ò ready láti ṣe, wọ́n dẹ̀ fẹ́ dí ẹni tó ń ṣe lọ́wọ́. Àwọn ò ní kankan láti ṣe, ẹni tó tún ṣe wọ́n condemn ẹ̀. Wọ́n wá rí wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ ti gba ìrù ẹkùn tán. Wọ́n wá ń wá ọ̀nà to damage ìrù ẹkùn. And me and you, as a authentic and original Yorubas, we must not allow them to succeed. We must use everything tó wà nípa wa to defend ìrù ẹkùn. Tẹ́ bá ti ń kófìrí wọn bẹ́ẹ̀ ládùúgbò yín, tẹ́ pẹ̀lú àwọn ní commander ìrù ẹkùn, tàbí tán ní ká lọ mú owó fọ́ọ̀mù wá, tàbí tán ní ká lọ mú owó gbẹ́wà ọmọ òkòkò bàbá aṣáṣùn, wọ́n fẹ́ jà yín lólè ni. Àwọn nọ́mbà tí máa pè síta yẹn jọ, ẹ bá mi pe nọ́mbà yẹn, ẹ bá mi pa àwọn nọ́mbà yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Èkìtì kété. Kí ayé ti ṣe yìí tí o Èkìtì kété ngbà ń àwa ti rí. Kí ayé ti ṣe èyí sí o Èkìtì kété. Gani Adams dìde, ó lóun fẹ́ dọ̀nà Yorùbá rú. Kí ayé ti ṣe yìí sí o Èkìtì kété. Ṣó yẹ ká gbà fún Gani kó túbà wá lọ́wọ́ Fúlàní? Ẹyẹ bẹ́ẹ̀ o. Kí ayé ti ṣe yìí sí o Èkìtì kété. Ń ẹgbà kí ìrù ẹkùn kó ríṣẹ́ náà ṣe. Ṣó yẹ ká gbà fún rárá? Kí ayé ti ṣe èyí tí o Èkìtì kété. Ẹ má bínú pé òmí crack. Àwọn kan ní kí n máa ń lá oyin ẹjọ́ nira yìí, àfi bá alábì wọ́n tiẹ̀ fi ṣe mí ni. Èmi gan mọ̀ wọ́n fẹjọ́ ṣe mí, wọ́n fi ṣe mí. They do what to do me. Ah, oh God, wọ́n fẹjọ́ ṣe mí. Òyìnbó pọ̀, mo ti sọ fún yín pé over graduate lèmi. Òyìnbó pọ̀. Èkìtì State Command and twice, nọ́mbà méjì méjì ní state kọ̀ọ̀kan ni. Ẹ pè wọ́n lórí WhatsApp. Èyí ni ẹni tí ẹ bá lè pè wọ́n lórí WhatsApp, ẹ pè wọ́n lórí direct. Ẹ gbọ́ sà, state báyìí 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 ni mo ti wá. Àwọn kan pè mí, wọ́n ní ká máa dá owó fọ́ọ̀mù. Àwọn kan pè mí, wọ́n ní ká máa dá owó igbá. Àwọn kan pè mí, wọ́n ní ká máa dá owó kòkó bàbá aṣáṣùn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbà káwọn ọmọ OPC Gani kan da ọ̀nà wa rú. Orí ọ̀fẹ́ kẹta ní lélẹ̀. We the Yorùbá, we must not miss this opportunity. Èkìtì State, n tó máa jẹ́ kí n mú +2 ní pé foreign number ló ń tó ń lo ló ń titẹ̀, +22 959 701 788. Lẹ́ẹ̀kan sí, Commander Èkìtì, +22 959 701 788. Second number is 080 6214 332. That is Èkìtì. Lẹ́ẹ̀kan sí o, 080 6214 3332. Nọ́mbà commander Èkó, ẹ ṣáà dáadáa pè wọ́n pé ẹ gbọ́ sà, nǹkan báyìí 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 báyìí. Tó bá ti kúrò ní nọ́mbà tẹ́mi ń pè fún yín yìí, bẹ́ẹ̀ èèyàn kan bá send nọ́mbà fún yín tàbí tó pè yín, òfo ní olè ló ń tọ̀ fẹ́ jà lára àwọn ọmọ Gani tó dà síta ni. 070 3218 9786, 0718 9786, 090 7555 0554. Lẹ́ẹ̀kan sí, 090 7555. Mo ti wà ní Ogun State. Ẹ̀yin ọmọ Ògùn, iṣẹ́ yá, iṣẹ́ mà yá o láti ṣe.
Gbogbo ọmọ ogun, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ mà yá o láti ṣe. Ogun State, 08055835114. Lẹ́ẹ̀kan sí, 08055835114. Second number is 08038548351. Ọ̀yọ́ State, 080849065. Second number is 08168242523. Kogi State, 08161109331. Second number is 08055560988. Ọ̀ṣun, 07031304014. Second number is 081 080, sorry, 08059845733. Ondo, 08127341424. Second number is 07031367813. Kwara State, 08065524523. Second number is 07033274392. Border, border, tí a ti gbọ́ mi, +2296917558. Second number is 08769520903. Àwọn nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó gbá yín. Á dára fún wa, ojú òní tì wá. Mo ní ẹ má lára ẹni tọ́lọ́run ọba mi bá ti pè, tọ́lọ́run ọba mi yọ́nú sí. Mo ní ẹ jẹ́ ká fi ìwà ó tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ká fi ṣe àríkọ́gbọ́n, ká kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́, ká fi lẹ́bù Gani Adams, ká fi kẹ́kọ̀ọ́ pé tí Gani ò bá ṣe ìlara Sunday Igboho, bóyá kò bá má bára ẹ̀ níbi tó bára ẹ̀ lénìí. Lójoojúmọ́ làṣírí ń tú, lójoojúmọ́ lòjò ẹlẹ́yàá Gani ló ń rọ̀ bí òjò, lójoojúmọ́ ní bàbá Èkìtì yìí ń gba message about Gani. Òun lẹ̀ ń wò yìí, márùn ló ti wà lọ́wọ́ mi. Bá a bá lè play gbogbo ẹ̀tàn lẹ́nìí, màá tún play ẹ̀ lọ́sàn-án, màá tún play ẹ̀ lọ́la, torí ọmọ Yorùbá ti mọ̀ òdodo. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn kan ṣì wà tí wọn ò tí mọ̀ òtítọ́. Ìkórìtà tá a wà, ká máa la àwọn èèyàn ní iyè pé ohun tí Gani ń pera ẹ̀, Gani ò jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí pera ẹ̀ lólórí ogun ilẹ̀ Yorùbá, tí àwọn tó ń bá rìn sọ wípé kò lè dá ìbọn yàn. Ẹni tí pera ẹ̀ lólórí ogun Yorùbá tó sọ wípé òjò ni nígbà tí òjò ìbọn rọ̀ bí òjò ní Ọ̀wọ̀, Gani bú sẹ́kún. Ó mọ̀ dà pé bàbá Èkìtì ló sọ bẹ́ẹ̀. Ẹ̀já bẹ̀rẹ̀. Tẹ́ bá ti gbọ́, ẹ jẹ́ kí n gbọ́. Tó bá ti sí àyè máa jẹ́ kí n gbọ́. Ẹ bá mi lọ́ọ̀fù program yẹn.
Wọ́n jà ìjà ọba.
Okay.
Ẹ má bẹ̀rẹ̀. Ẹ jọ, tẹ́ bá ti ń gbọ́, ẹ má jẹ́ kí n mọ̀, ẹ má bá mi kọ yẹ tó bá ti clear.
Ẹ dá ìwọ láṣọ obìnrin tẹ̀ dárúkọ yìí. Aláṣọ obìnrin. Ó sọ wípé irọ́ lọmọ yẹn pa náà. Kábíyèsí. Ṣé pé Gani parọ́ ju, ó parọ́ ju Sàtánì lọ? Ọmọ ṣé mo kọ́ ọmọkùnrin sọ náà rẹ̀, ó ní Gani lè sáré ju rélùwé lọ. Ṣé òótọ́ ni?
Ṣó clear? Ṣó clear? Ṣó clear? Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí
Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ olóṣèlú ń ká ṣọ́ọ̀bù jẹ́.
Just message mi lórí nọ́mbà mi, màá send ẹ̀ sí yín. Ṣé ẹ gbọ́ mi?
Ẹ tẹ́ ẹ sọ fún mi sí pé ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, ó ṣe wà ń bẹ̀, kì í ṣe pé wọ́n fẹ́ pàtó fún yín. Kábíyèsí. Bàbá yẹn dá ẹ̀ dá bàbá yìí.
First message yẹn pọ̀. First message yẹn pọ̀.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí.
Record ẹ sọ́dọ̀ ẹ.
Ọ̀yá, ẹ jẹ́ kó máa kọ́ síbẹ̀.
Ṣe tá màá lè gbà.
Ọyọ, ẹ lọ bàbá.
Ẹ ló sà.
Akó ojúmọ́ sà.
Adá fún ẹ.
Yẹ dá ẹ̀rọ àtà o.
Yes sà.
Èmi máa ń follow program yín ní YouTube dáadáa. Mo wá gbọ́ lọ́jọ́ kan tẹ́nìkan pa ìtàn Gani Adams. But ẹni yẹn ò pa dáadáa, kò lè pa délẹ̀. So èmi wá fẹ́ kọ́ commander tó wà lọ́dọ̀ mi ń sìn. Mo wá pàtàkì yẹn fún délẹ̀. Ohun tó yẹ kó pè yín nìyẹn. Gani Adams Fúlàní ni. Adams lórúkọ bàbá yìí.
Irọ́ o, Fúlàní kẹ. Ọmọ àbúrò mà ní.
Ẹ jẹ́ kí n sọ fún yín kẹ́ ẹ gbọ́. Bàbá tó bí bàbá rẹ̀ darandaran ni. Ó máa ń da ẹran wá tà ní Ondo State. Ó wá ń da ẹran, ó ń dàbọ̀. Ó wá rí ẹran ẹlẹ́ran lọ́nà, ó dà mọ́ tiẹ̀. Àwọn táwọn tó ní ẹran wá ń bẹ̀ sí ń wá ẹran kiri. So wọ́n wá gbé ìpìtà ní dandan tó ti kọjá ní èní. Wọ́n wá sọ fún pé bàbá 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 Gani Adams tó kọjá. Wọ́n ní adé pé òun nìkan ló kọjá, wọ́n ní adé pé òun ló jẹ́ àwọn nìyẹn. Pé tí bá ti ń bọ̀, àwọn ó pa síbẹ̀ yẹn nìkan tí kò máa bọ̀. But darandaran mi wá ń bọ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ darandaran yẹn pé wọ́n wá sọ fún darandaran yẹn pé ẹ̀rí kàtẹ́ ní báyìí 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 ṣe. Darandaran yẹn ló wá rí bàbá bàbá rẹ̀ tó wá sọ fún pé wọ́n ti ń dòdò lọ́nà, wọ́n pa ó. Ó wá padà sí Arigidi. Gbà tó wá padà sí Arigidi, so bó ti wá dé Arigidi, so ó wá lọ bá ọba Arigidi pé òun ò fẹ́ lọ́mọ, fẹ́ máa gbé níbẹ̀, kí ọba gbà láyè kó máa pa kókó fún ẹṣin rẹ̀, kó máa tọ́jú ẹṣin rẹ̀. Ọba wa gbà láyè, àti tó mọ̀ nípa nǹkan ọ̀sìn ẹran sísìn, ó wá gbà láyè. Ibẹ̀ ló ti fẹ́yàwó tó ti bí bàbá tó bí Gani Adams. So ibẹ̀ ló bí bàbá tó bí Gani Adams sí lọ́nà fi fẹ́yàwó tó fi fẹ́yà Gani Adams, tó fi bí Gani Adams. Èyí tó bá yẹn ṣé ẹ rí Ààrẹ Ọ̀nà Kakanfò tí Gani Adams ń jẹ, Fúlàní ló fi jẹ́ òkè Yorùbá o. Àtíkù òun ló gbé owó sílẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ tó ní ká máa fi Gani Adams sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n fún bákan ní Ògbóhùn, ọmọ Ondo State ní ọba alẹ́ l'Ondo State, Àkúrẹ́ sẹ́ẹ̀tì Àkúrẹ́ ni. Òun náà fẹ́ lù náà fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti náwó gan ní pálásì ọba kí Àtíkù tó come out pé Gani Adams làwọn fẹ́ kó tó gbówó lẹ̀ fún wa Aláàfin. So ẹ wá ní kó fèsì Fúlàní, báwo ló fẹ́ fèsì ẹ̀? Hello.
Mo gbọ́ yín.
Báwo ló fẹ́ fèsì Fúlàní? Fúlàní Gani Adams o, Fúlàní ló sì fi Gani Adams ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó ṣe jẹ́ mo sọ fún yín yẹn.
Ó dáa. Bàbá yìí ayé máa ti bàjẹ́, kò ní gbà fún láláì.
Lára àwọn tẹ́ ń gbọ́ tó ń ṣèpè fún, lára àwọn tó ti gbé, tó ti kó yígbó, tó ti pa sáyé, lára àwọn tó ti fàyè wọn ṣe tí ọ̀dà. Gbogbo eléyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ń takò Ọlọ́run lára Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run wá sọ wípé gbogbo ohun tí Gani ṣe ní ìkọ̀kọ̀, àṣírí ẹ̀ tó àkókò láti tú síta. Mo ṣọ́ọ̀tì àwọn kìíní yẹn ní ìwó pọ̀ o. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà o. Hello sà, ẹ káàárọ̀ bàbá mi. Ṣé àlàáfíà lẹ wà sà? Mo wà lórí live show náà. Ìtàn tẹ́ ẹ sọ fún mi lánàá yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ kọ́ ọmọ Yorùbá ó gbọ́.
Ṣé nípa dé owó?
Ẹ ṣé bóò lẹ ṣe mọ Gani? Kí lẹ lè sọ nípa Gani Adams?
Ẹ ọ̀rọ̀ Gani Adams, àwọn náà jẹ́ lára àwọn kan tí a jẹ́ member rẹ̀ tẹ́lẹ̀. Èmi jẹ́ lára member rẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ mo sì jẹ́ ọmọ Ṣómólú Local Government ní under Abdulrasaq Arogundade.
Ní ọ̀dà Abdulrasaq Arógundádé tó wà ní New Era now, gẹ́gẹ́ bí New Era now.
Tó wà nínú Era now.
Ẹ kà á síwájú.
Ẹ ṣeun bàbá. Ṣe rí Gani, Nípa ìjà Ọ̀wọ̀ tí bàbá yẹn ṣàlàyé fún yín ní jẹta.
Ẹ jẹ́ kọ́kọ́ béèrè kankan lọ́wọ́ yín sà, ṣé lóòótọ́ ni Gani ò lè yìnbọn?
Gani ò lè yìnbọn.
Ó yá, ẹ bẹ̀rẹ̀.
Gani ọmọ bí tí trigger wà.
Olórí ogun ilẹ̀ Yorùbá mà lẹ́ ń sọ̀rọ̀ sí i.
Nínú iṣẹ́ ológun, wọn kì í nà ọ̀pá sí ìpè gbà báyìí, wọ́n máa jù sí ẹni. Oṣù gbọ́dọ̀ hàn. Ẹ lè ju ọ̀pá sí Gani kó hàn. Ṣé wáyé níbi ìjà Ọ̀wọ̀ yẹn? Ọjọ́ yẹn a lọ sí Èkó Bọ́lágì àti kókó wà ní Adamasingba Stadium, ó dàbí nìbàdàn. So bàtà kúrò ní Adamasingba, it was ayé Ọbásanjọ́ ni o. Bàtà kúrò ní Adamasingba la fi ń lọ sọ́wọ́. Àwọn bàbá ló ń fẹ́ dé Arigidi Àkókó.
Kí lẹ fẹ́ lọ ṣe lọ́wọ́ tẹ́lẹ̀?
Ẹ Ọlọ́run fẹ́ lọ.
Ah, network. Hello sir.
Hello.
Kí lẹ lọ ṣe lọ́wọ́?
À ń lọ Arigidi Àkókó la fi gba Ọ̀wọ̀ kọjá. Ilé epo tó wà nítòsí palace ọba Ọ̀wọ̀ yẹn láti epo. Ìgbà yẹn wọ́n ń ja ìjà ọlọ́badé ní Ọ̀wọ̀. So bá a ṣe yá sí wọn láàrin nìyẹn. Àwọn palace boys níwájú, àwọn sójà lẹ́yìn, wọ́n fọwọ́ sáàrin. So ìjájọ́ yẹn very very brutal, ó lágbára gan. Lóòótọ́ àtòdodo, tí ó bá sí pé Abdulrasaq Arógundádé, Adé Big Fish, Bọ̀dá Mọ̀súrù Létígbò, Górógbó, Ọ̀tẹ́fà, wọ́n pọ̀ o lára àwọn tó jẹ́ security Gani. Àwọn tó gbé Gani escape jẹ́ yẹn ni àwọn tí mò ń dárúkọ yẹn. Tí ò bá sí àwọn yẹn, wọ́n ti gbàgbé Gani.
Ó dàbí pé ẹni Gani ń sunkún, ẹni Gani ń sunkún bí ọmọ kékeré.
Kò tí lọ, Gani ń sunkún bí obìnrin ọmọ kékeré ni. Ẹni tó lóun akọni tó sọ̀rọ̀ yẹn, wọ́n yẹn parọ́, òun rẹ́rìn. Sí Gani ó lè jáde kó sọ bóun ṣe sunkún jọ yẹn, àbí bóun ṣe délé jọ yẹn, àbí bóun ṣe ẹ̀sìn òun jọ yẹn? Àìmọye ẹ̀mí ṣòfò. Àwọn tó escape Gani nínú kóòtù ti jọ yẹn, Gani sọ wọ́n di ọ̀tá lẹ́yìn ní bí ìsàrógundádé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kéèyàn kan bá ní pé èèyàn mẹ́rin ò da, èèyàn márùn ò da, ẹni yẹn ni kó ṣèkà rẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Kàfí, ìgbà tí bàbá Kàfí kú, ó lè wọ́n sọ fún bàbá Kàfí. Ẹ̀yìn Alákà nìbàdàn, ó lè wọ́n sọ fún Alákà, ó padà pa Alákà, wọ́n fún mọ́tò ni.
Wọn á tẹ̀ gbọ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ náà ni.
Ẹ ṣùgbọ́n àwọn náà pa. Bọ̀dá Múdà ṣíwá dé pé òun náà jẹ́ gbákejì Gani tẹ̀tẹ̀lẹ̀, ìwọ̀n bí 14 years ló ṣe. Kí ni Gani ṣe fún? He did nothing. Gani musa bẹ́ẹ̀ kọ́ mọ́ lè lọ súnmọ́ Abdulrasaq Arógundádé àti Big Fish. Ó musa bẹ́ẹ̀ odi onílé lọ́nà. Kẹ́ni yẹn tó dé, ìyàwó ẹ̀kú, ọmọ ẹ̀kú. Kí ni Gani ṣe fún? Bàbá kan wà ní Mushin gbà yẹn, Alhaji kìnìkan làwọn gbọ́ orúkọ bàbá yẹn náà. Kí ni bàbá yẹn ṣe fún wọn? Kò sí kí kò sí ẹkẹ fún gbogbo wọn. Gbogbo àwọn tí Gani tara, tí Gani tẹ̀ tó fi dìde, Gani padà ó padà dà wọ́n nù bí epo ẹ̀gúsí ni. Arógundádé, tí ọba ìbáwọn yẹn ti jára wọn lẹ́yìn tó kò lẹ́yìn ẹ̀ nígbà tí ọ̀rọ̀ owó òjò lọ́la ṣẹlẹ̀, wọ́n fẹ́ sọ àwọn yẹn náà di ìrìn ni. Ok, nígbà tí Gani tí ó ń sọ pé tó dàbí pé innocent ni, ogun wo ni Gani jà tó síwájú ogun ní kó jáde kó wá sọ? Ṣèbí kò wọ́n síwájú ogun ni. Gbogbo ogun Sàgámù, Gani ò sí bẹ́ẹ̀ náà, sí Gani wà bẹ́ẹ̀ ni. Mushin, Gani ò sí bẹ́ẹ̀ náà, sí Gani wà bẹ́ẹ̀ ni. Ìdí Àràbà, Gani ò sí bẹ́ẹ̀, sí Gani wà bẹ́ẹ̀ ni. Gani ò sí bẹ́ẹ̀, Gani kì í jáde. Ìtẹ́sùn tó dàbí pé àwọn akọ́ fún bàbá wa Ìgbòho nìyẹn. Ok, níjọ́ náà lọ́gbà tí wọ́n yẹ̀ sí pẹ̀ tán tó délé, kí ló ṣe fún wọn? Bàbá Tinubu tó di ọ̀tá rẹ lẹ́nìí, ọmọ iye owó tó ń gbà bàbá Tinubu. Wọ́n ń pè àwọn kan ní 10 million boys. Lára àwọn tó mọ̀ sọ yìí náà ni o. 10 million boys yẹn, kí ló pàdé 10 million boys yẹn tí ọ̀tẹ́ bàbá gbọ́ yọ̀rọ̀ tí kò tó sọ yìí? Tìbó náà ló fà.
Pé ọ̀tẹ́ pàmò yín dáadáa.
Bẹ́ẹ̀ ni, tí ọba tó jọba ti lọ́ra mi, àwọn tí mo sọ yẹ́mọ̀ yẹ́mọ̀ yẹn ti gbọ́dọ̀ gbọ́dọ̀ tọ́ ni. Èmi wọ̀ dáadáa. So nígbà tí ṣèbí bàbá Tinubu fún 10 million ni, àwọn 10 làwọn ní àwọn sẹ́ẹ̀tì tó ń tẹ̀lé bàbá Tinubu, àwọn sẹ́ẹ̀tì yẹn 10 ni wọ́n. Ok, bàbá rẹ̀ fún 10 million gbọ́dọ̀ yìí náà, ẹ pín owó láàrin ara yín. Wọ́n gbówó délé, Gani gba owó, wọ́n fẹ́ mọ yọ 5,000 10,000 lé ọ lọ́wọ́. Ọ̀gá, àwọn náà fún lọ́wọ́ náà.
Ó split Abdulrasaq Arógundádé àti Big Fish. Ó gbé Abdulrasaq Arógundádé, ó gbé yẹn sí Ṣómólú. Ó gbé Big Fish yẹn Adé, ó gbé wọn lọ sí Oṣòdì sọ̀rọ̀ láti pé kí wọ́n lè ní communication. Nígbà tí wọ́n dá ọ́fíìsì kan ní Onípàdùngbà yẹn, wọ́n gbọ́ ọ́fíìsì yẹn ní Olókun lọ́sà office. Olókun lọ́sà office, ibẹ̀ náà ti issue àwọn ID card tá a gbàǹgbà yẹn. Ẹ béèrè pé record owó dà fún 16 years. Gani secretary, òun náà ní treasurer, òun náà ní gbá, òun náà làwọn kọ́ ọ́fíìsì òní record fún 16 years ah lákàntì. So owó tó bí ń pa òní Gani ná, still kò achieve anything ní ọ̀wọ̀ yẹn. Tí ò bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ́fíìsì Gani ò ní iṣẹ́ kankan, iṣẹ́ òun Gani ní kí Gani ní iṣẹ́ ni. Gani ló tẹ̀lé travel láì rí àwọn tí mò ń sọ yìí, àwọn tó láwọn security ẹ̀ nìyẹn tó ń lọ. Tó kọ́ máa fi rẹ̀ compare Ìgbòho, kọ́ máa fi fáwé fàlẹ́ o, ó yàtọ̀ síra wọn o. Àwọn Arógundádé àti àwọn ní àníyànrà àti reform kankan yẹn, àwọn ní OPC gidi sí o. Ẹni tó bá ń tẹ̀lé àwọn tó ń tẹ̀lé Gani sí, Gani ò sì ṣe tó láti ṣe tiwọn fún wọn ni o. Níjẹ́ tó bá ṣe tiwọn fún wọn, wọ́n mọ̀ pé níta sọ òótọ́ ọ̀rọ̀ ni. Ṣé nípa tó ń tẹ̀lé yẹn, ebi nà ni wọn, ọmọ àná ni wọ́n ní OPC, àwọn dà àwọn OPC.
Ẹ pé Ìyá kan wà tẹ́ ló máa ń mu epo, ṣé ẹ lè sọ sọ̀tàn láì fún?
Wọ́n kò yá ní ìyá Siyan Bọ́lá àbí nǹkan kan ní gbogbo orúkọ ìyá yẹn. Táwọn lọ sí àtù, ìyá yẹn máa ń gbá front ni. Gani padà jẹ́jú ìyá yẹn náà ni. Ìyá yẹn kúrú báyìí, dúdú, kò sí àtù ìgbà lọ sí ìyá yẹn ní síbẹ̀. Gani padà jẹ́jú ìyá yẹn náà ni. Àwọn tó ti lọ nínú OPC sọ pé nígbà tí OPC ń jẹ́ OPC, àwọn akọni tí wọ́n lọ mẹ́, kí ni Gani ṣe fún wọn? Márùn kan wà, wọ́n pè ní Kọ́lá Lọ́sàyé, ọmọ Ọ̀yọ́ ni. Nígbà tí wọ́n lọ díwá OPC ń gbà náà, kópc lè bá gbòòrò, wọ́n ní wọ́n sì tutù. Tó bá sì tutù o, tó bá sì tutù yìí o, ẹni tó bá gbó tutù yẹn o, ẹ̀mí yóò lọ sí o. Kọ́lá Lọ́sàyé ló máa gbé. Ẹ̀gbọ́n yẹn gbé tutù yẹn, ìyá kékeré ló ṣẹlẹ̀ ńgbà rígà níjọ́ náà lọ. Ẹ̀gbọ́n yẹn bá jà yẹn lọ torí pé wọ́n ti ní yóò kù. Ìgbà yẹn tá a fẹ́ ṣe meeting, a máa ń gbé sí àkàkalẹ̀, àwọn àpòtò ayé lórí àfi ń ṣèrántí Kọ́lá Arósayé yẹn. Ẹ bèèrè lọ́wọ́ Gani pé tó mọ ilé àwọn Kọ́lá Arósayé mọ́lọ́yọ̀, kò débẹ̀ rí.
Kábíyèsí.
Ayé bọ̀bọ̀ yẹn lòun jẹ, kò débẹ̀ rí. Wọ́n tẹ́lẹ̀ sí ìwádìí pé àti adé fi sí mọ̀ sọ yìí, ẹrù Gani náà kó tó ń kó sáré kòtà táwọn ọlọ́pàá táwọn tó ní Ṣàngó. Wọ́n táwọn ọlọ́pàá táwọn tó wọ́n rí fọ́tò Gani mọ́tò wọn àrẹ sàn méjèèjì, wọ́n ń kó wọn lọ sí police station. Along to police station yẹn ni bọ̀dá múdà yẹn, bọ̀dá adé tó ń pè ní fífi yẹn lòun escape. Àwọn ọlọ́pàá lé wọn títí títí, wọn sáà rí wọn mú escape lóru yẹn náà ni o. Ibẹ̀ náà ti fún ní Big Fish escape lóbi di Big Fish lè ní. Bọ̀dá múdà yẹn, ó lò 14 years lẹ́wọ̀n kó tó kú. Kó tó dé, ìyàwó kú, ọmọ kú, kò sí nǹkan fún wọn. Ìgbà tó fi dé, Gani ti di billionaire, ó ti gbowó lọ́wọ́ gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri. Ó ti wọ́n lọ sí káwọn gbowó lọ́wọ́ olóṣèlú, owó lóṣèlú káwọn lọ́wọ́ olóṣèlú. Instead kó wá fún gbẹ́rẹ́ lówó, ó fún ní mọ́tò, kó kẹ́niyẹn náà mọ́ lo láìpẹ́ tó dáa, ó mú sábẹ́, ó sọ di bọ̀ yìí. Níyẹn Gani yìí náà. So ọ̀rọ̀ Gani ó pọ̀ gan. Gani tá à ń sọ yìí, tá à ń sọ ìkan ìkan yìí náà, ṣèbí nígbà tí ó wà sí Sarabi, ṣèbí débi yìí bàjẹ́ ni kó jáde kó wá sọ. Nígbà tá a fẹ́ pé a fẹ́ ṣe one year anniversary ẹgbẹ́ ọmọ Yorùbá ní South Africa, ní Pretoria, Gani tẹ̀ ní àwọn ọ̀gá wa ń gbà yẹn, àwọn tó síwájú ẹgbẹ́ yẹn, wọ́n ní a ní láti invite àwọn èèyàn gbọ́dà. Èmi wọ́n invite ọ̀gá tèmi o, wọ́n ń ta lọ wọ́n ní Gani Adams pẹ̀lú ìṣẹ̀kọ́ bá àwọn gà Gani Adams ní a lè pé ọ̀gá tẹ̀ ní kó máa wá, ó wá lóòótọ́. Ìgbà yẹn bàbá Márúwá ló wà ní Nàìjíríà ambassador to South Africa ìgbà náà, òun náà wá bẹ̀. Láti gbà yẹn tí wọ́n kí ni wọ́n ṣe South Africa, kò sí máa sọ lórí abẹ́rẹ́ tí wọ́n wá ṣe. Ṣùgbọ́n wọn àti máa kan tó pè ní bàbá kápítà bíi kan lóko máa yẹn ní official school, ó ní South Africa, orí káàkiri gbogbo Africa nígbà yẹn.
Ovation Magazine.
Captain ló máa yẹn, captain ló kọ́ máa yẹn. Ó ní official school, ọjọ́ máa ń wá ni. Kí ni Gani wá ṣe ní South Africa? Èbí lànà wá síbẹ̀. Nígbà tó wá tó lóun fẹ́ lọ, òun wá ṣe bẹ́ẹ̀ dè fún ìyàwó ẹ̀ ní Coliseum Hotel South Africa. Ìjọ yẹn èmi lọ sí Qatar. Wọ́n ní àwọn ẹ̀mí wà ní Coliseum Hotel ní ó fẹ́ ṣe birthday. Òun àti sínú tàbí wá jọ́lọ̀ lọ́hùn àtúbàmúsí wọ́n pọ̀ tó wá. Wọ́n lọ bá wọ́n ní ṣe méjì lọ fún ID card mi, kó lè mọ̀ pé ẹni tó ń bá òun sọ̀rọ̀, ẹni tó fẹ́ wá rí mi kì í ṣe pé ordinary member. Mo fún ní ID card mi, kọ́ lọ fún security, kọ́ lọ fún nínú ilé, kọ́ lọ fún ní ID card yẹn, wọ́n wá nà. Èmi lè mi ti fúláṣí mi lọ kàtà mi ti lóúnjẹ yẹn nìyẹn. Àtijọ́ yẹn èmi ti rí mọ́. Nígbà tí mo máa gbọ́ pé ó gbọ́ àwọn ọ̀dọ́ mẹ́ta, ó fẹ́ ṣe Láti tógèètì dé ojú ẹlẹ́gbẹ̀ẹ́ against ọmọ Yorùbá, ọgbẹ́ ìsirálì against ọmọ Yorùbá, ìfẹ́ ọmọ Yíbò. Bẹ́ẹ̀ mo sọ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìmọ̀ ń tẹ̀lé. Ìdí nìyẹn táwọn arúgbó àwọn àbúrò arúgbó táwọn mẹ́fà lẹ́yìn.
Kí lẹ lè sọ nípa oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Bó lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe dọ́wọ́ ẹ̀ sà?
Ẹ ṣe bàbá jẹ́rí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà yẹn lọ́hùn tí bàbá appoint àti Ààrẹ Ọ̀nà Kakanfò, oríṣiríṣi petition ló jáde against Gani. Lọ́tún ló sì ní petition ti wá sọ́dọ̀ bàbá Aláàfin àná. Petition pọ̀ gan. Ìgbà tó yá, bàbá Aláàfin ní àwọn òfin ní oyè mọ́. Gani lọ gbé oríṣiríṣi àwọn èèyàn wá bẹ bàbá Aláàfin, bàbá Lámídì àná. Ẹ̀bẹ̀ pọ̀ sẹ́bẹ̀ pé wọ́n ní tí ọba bá dọ́ba, wọn á máa fi kẹrẹ, wọn á fi yọ̀ síra wọn. Kò sí bó ṣe lè rí, ọba náà respect ọba ẹgbẹ́ rẹ̀. Àwọn èèyàn kan sì wà nínú ayé pé wọn ò lè dọ́dọ̀ ọba kan bẹ ọba, ọba padà tó kò sí bó ṣe lè bínú tó yọ padà juwọ́lẹ̀ fún wọn pé ọlá tí ní o. Tí ọba sí ẹ̀bẹ̀ tó pọ̀, wọn ò ní Fúlàní ọ̀nà kan mọ́. Pẹ́sìnà pọ̀ rẹpẹtẹ tí ò sí kà. Bàbá láàmú dẹ̀ gbójú, wọ́n dẹ̀ fún ní oyè yẹn. Oyè tó wá fún ẹ, iṣẹ́ kó wá lo ìyẹn kó fi fẹ́ ọmọ Yorùbá ó lọ láti gbówó wa. Ó fi fẹ́ wa. Ìdí ìjọba fẹ́ ṣe, èyí máa ń ṣe nǹkan tó lé wájú ni. Èmi ò rí bò orí mi, mo fọlọ́ bàbá mi ìfọ́jú ra ojú nìkan bò orí báyìí pé face to face báyìí. Ṣùgbọ́n nínú ìṣesí, nínú wàrà pé eléyìí dúró, ó dúró tán lé, ó dúró tán fún ọmọ Yorùbá ni. Gani ò dúró tán. Ọ̀túnba Olúmídé gbákejì Gani ni. Bàbá yẹn wọ́n di wá fún pé ó fẹ́ travel, kó mọ̀ lọ, kó wá lọ travel, kó lọ bọ̀ kó tó lọ níjọ́ náà lọ. Bàbá yẹn wà náà, òun ti léètì ẹ̀yẹ́ kò ń sáré lọ, tó ń bá dé òun á bọ̀ fún yẹn. Bàbá yẹn lọ, ó lásìkò kò dé o. Lẹ́nu Gani ni Gani sọ pé Ọ̀túnba Olúmídé kalẹ̀ ni. Tí ò bá dalẹ̀, kò ní lásìkò tó kú. So Gani kì í fẹ́ oríire fún ẹgbẹ́ wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nígbà wà ti kú lẹ́yìn ẹ̀yẹ. Àwọn sí OPC 2000, àwọn ti wá bẹ̀ láti 97 láti wà bẹ̀.
Kábíyèsí.
Àwọn tó bá àwọn àdẹ́gbẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀ yẹn, òbí ṣàwọlé ní wọn kò sí pẹ́. Nígbà tá a lọ ṣe kọ́mọ̀sì ní wúlọ́bì Òyìnbó, mélòó ló wà mẹ́nu wọn? Wọ́n pe ará mi ẹni ará mi hall lóyìnbó, mélòó ló wà mẹ́nu? 3 days lálọ́ mẹ́, mélòó ló wà mẹ́nu wọn? Kò sí wọn, àwọn tó sọ̀rọ̀ yẹn ò sí mẹ́, wọn ti mọ̀ wọ́n gbà yẹn. Àwọn tí láyé ní Adódọ̀tà, mélòó ló wà mẹ́nu wọn? Káàkiri, mélòó ló wà mẹ́nu wọn? Wọn sí bẹ́ẹ̀. Abúlé àdó tó lóun kọ́lé sí, ṣèbí ọba abúlé àdó ló fún nílẹ̀ mẹ́. Gbẹ̀yìn gbẹ̀yìn, kí ló ti fún ọba abúlé àdó? Padà jẹ́jú bàbá yẹn náà ni. Kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tó jọ Gani lójú, torí wọ́n ti fún ẹ ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Òyìnbó ti jáde nígbà pé oyè tó ń jẹ ojú ọba, ojú àwọn ọba kan lọ, oyè wo ló jọba lọ pé ọba àlú ẹ̀. Kódà àwọn ọba Èkó, àwọn ọba onímùsẹ̀ àjínà nǹkan kan bẹ́ẹ̀, àwọn ọba sọ̀rọ̀ wọ́n ń sẹ́gbẹ́ ọba yàtọ̀ sí olóyè. Ó fúnra ẹ̀ wá ọba kò ọba kò jẹ́ lójú. So by this, àwọn tó sì ń tẹ̀lé Gani mugun sí ni wọn máa ń wọ̀ tó máa ṣe bí tiwọn, tó máa ṣe ń dì sí wọn, tó wọn pariwo ibà ìbọn ta ní jẹba, kò sí ní jẹba lẹ́ Yorùbá. Bá sọ̀rọ̀ náà pè ní ibà lọ́jà báyìí, ó ti sọ́dọ̀ àmọ́ ẹgbà ibà ò sí bá sọ̀rọ̀ náà pè ní ibà, kò sí oúnjẹ ibà má àtàṣe orúkọ mọ́ kò ti jẹ Gani lórúkọ ẹ̀ ń jẹ́. So by this, bàbá Èkìtì, ọ̀rọ̀ Gani, obìnrin ni Gani, ìsọkùnrin obìnrin tẹ́pẹ́ náà ni.
Yes, sir.
Tó bá yìnbọn lẹ́gbẹ̀ẹ́ Gani, yọ yàrá ni.
Ẹ olórí ogun.
Ẹ̀ẹ́dẹ̀ ń já sí kìnnì kan. Ìjọ tí mo tún respect olóyè jù láyé pé no, ẹni yìí, ẹni Ọlọ́run bá fẹ́ Ọlọ́run máa ń yàn. Ẹni Ọlọ́run bá fẹ́ Ọlọ́run máa ń yàn. Ṣé ẹni pé wọ́n pẹ̀gàn Ìgbòho láti ní ìdíwọ́ di 1 million years, Ọlọ́run sì ń fẹ́.
Kábíyèsí. Kábíyèsí.
Nígbà tí wọ́n lọ ká Ìgbòho mọ́lé, mo fi Ọlọ́run bá búra, wọ́n yẹ pọ̀ tó yẹn, tó bá gbélé Gani náà bá lọ, ọwọ́ náà fi mú gbìn ni.
Ọwọ́ náà fi mú ìgbín.
Tó bá gbélé Gani náà lọ, wọ́n ti pọ̀ tó yẹn, wàhálà, ìwọ́n náà fi mú gbìn ni. Ẹ̀gbọ́n bàbá àdúrà ọlọ́run ayé dàkọ́. Àwọn èèyàn lọ́sọ̀ Gani bí mo ṣe wà ó, Gani ò ní Gani, he has nothing.
Kábíyèsí.
Àwọn tá à ń tẹ̀lé, tá à ń jà fún níbí, tá à ń jà fún lọ́kùn, tá à ń jà fún lọ́sì, lásọ Gani déyàn. Who is Gani?
Gani tajọ́ wọn múlẹ̀, tajọ́ wọn múlẹ̀ láti Mushin, tá lọ sí lábúlé àdó, tajọ́ wọn múlẹ̀ láti Mushin, tajọ́ wọn múlẹ̀ dé Ṣàngó. Gani tó lè bọ́ wà sọ́dọ̀ tó wá Ṣómólú. Ó jura wọn lọ. Ìjàkadì kọ bàbá Èkìtì, ẹ má lè kí n sọ̀rọ̀ bí ẹ kí n tó báyìí. Ọ̀rọ̀ Gani tí wọ́n ní ká máa sọ, àlè sọ́tán.
Ẹ ṣé, bàbá mi.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ ṣé, bàbá.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Màá gbowó data mi lọ́wọ́ yín o.
Ọ̀dà, kò sí wàhálà sà.
Ok.
Kò sí wàhálà sà.
Ẹ ṣé.
Ẹ ìgbà bá ìgbà.
Náà parọ́ mọ́ mi ni. Ọmọ yẹn sọ̀rọ̀ mọ́ mi rí. Ọmọ ọdún mélòó ni àwọn tó ṣojú èrè, àwọn tó ń jọ lórí? Ó dé èèyàn méjì tó jẹ́ pé ó wà ní incident Ọ̀wọ̀, incident Ọ̀wọ̀ yẹ tó ṣojú wọn, tí ì ṣe pé wọ́n fi pàtàn fún wọn, Tí ì ṣe pé wọ́n ṣe kí ni, wọ́n fi pa ìtàn fún wọn, tó ṣojú wọn pé orí ló kó àwọn yọ, orí ló kó wọn yọ. Má pẹ̀ gan ẹni tọ́lọ́run ọba mi bá ti yàn, má lára ẹni tọ́lọ́run ọba mi bá ti wà lẹ́yìn ẹ̀. Ẹ mo jẹ́ ń tu bàbá mi, mo wà lórí ètò, mo wà lórí ètò. Àwọn kan sọ wípé incident Ọ̀wọ̀ yẹ pé ẹ̀ sí ń bẹ̀. Mo níṣẹ́ lóòótọ́ ni?
Kí ni ẹjọ́ lọ́tí bá parọ́, kí ni mo fẹ́ gbà? Oṣù kan mo fẹ́ gbà sí, tí n bá parọ́, kí ni mo fẹ́ gbà sí? Mo wà ń bẹ́, I was there.
Bàbá kan náà, mo ṣe bàbá kan sọ̀rọ̀ tán sí ni, ó ní kì í ṣe pé Gani sá, ó ló ń sunkún bí ọmọ kékeré ni. Òun náà ló wà
Rárá, ó sá lọ ni, ó sá lọ ni, ó sá lọ ni. Torí tó bá yẹ kó dúró tì wá lọ́jọ́ yẹn, nǹkan tó yẹ kí mi yé tì, ara nǹkan tí mo fi yé tì ẹ̀ nìyẹn o. Nǹkan méjì péré ni mo fi yé tì ẹ̀. Ọjọ́ yẹn tó bá dúró, ọ̀rẹ́ mi Adé Kòǹgò tó kú kò ní lọ o.
Adékòǹgò ọ̀rẹ́ yín tó kú kò ní lọ.
Kò ní kú o, a lè dùn o. Ẹni tí nǹkan bá tó ṣe ń ya gbòòrò, tá a bá gbé lọ sí hospital, a lè rí tọ́jú. Bọ̀ ó sá lọ ni. Báwo ni mo ṣe mọ àwọn detail mo sọ fún yín tí mi bá sí bẹ̀? Ṣebí ẹgbọ́n lé àná níbi sọ̀rọ̀, ìkan lára àwọn ènìyàn wa tó jẹ́ akọni nínú OPC nígbà yẹn tó ń sọ̀rọ̀ wípé tó sọ fún wa pé kì í ṣe ọmọ Kì í ṣe ọmọ Yorùbá ní Gani Adams, pé Ìgbò ni bàbá ẹ̀, pé bàbá ẹ̀ da ẹran.
Yorùbá.
Ó ní mi tí ì rí, ó ti rí details lọ dáadáa ni. Ó lọ́ọ́ fún mi ní full details. A pè yín níbẹ̀ yẹn lánàá. Ó lọ́ọ́ fún wa ní full details. Mo ní evidence tó pọ̀ dáadáa tí èèyàn kan bá sọ pé mi ò sí níbi bẹ̀, mo wà ń bẹ̀ because I'm a principal OPC nígbà yẹn ní ẹ̀yìn Gani Adams. Mo lè dárúkọ àwọn coordinator wa lóríṣiríṣi. Ẹ wo bàbá wa Ọláìfà Àrógún abọ́rẹ̀ ní bóyá Ondo Road àbí kankan ní sònù wọn. Kí lorúkọ ẹ, bàbá wa Ọ̀bẹ̀lẹ̀ tó jẹ́ chief Ọ̀bẹ̀lẹ̀ báyìí, Alhaji la máa ń pè é, Alhaji Ondo Hospital Road. Ó ga gidi, máa yẹn ga gan tó sì gbọ́nlẹ̀, ó lè ṣe iṣẹ́ gidi ló ń ṣe nígbà yẹn. Ó wà lára wa náà, ṣùgbọ́n wọn ò bá wa lọ sí Ọ̀wọ̀ o. Bọ́ mi ò kàn lè máa dárúkọ pé ìyàwó èèyàn báyìí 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 ló tẹ̀lé wa lọ sí Ọ̀wọ̀. Ṣé ń gbọ́ mi? Òkú tó bá tójú ẹni ṣú kì í ṣòro ẹni, ilẹ̀ tó bá tójú ẹni ṣú, òkú ẹ̀ kì í ṣòro rírìn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. I was there. Bó ṣe ń ṣe, bí nǹkan ṣe ṣẹlẹ̀, bí bó ṣe ságbá àmì ìtẹ̀wọ́n mi tó tẹ̀sán tó bí nǹkan ṣe ọ̀bẹ ẹni tíjà bá ti dé, kò sẹ́ oníkàlùkù ṣá, ó jápa ni. Ojú mi ló sá lọ. Ó sá lọ ni kúrò ní Ọ̀wọ̀ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, da òdòdó bọ́ bá everybody. Ìgbà tó ti sá tó lórógún bá ti lè ságun, àwọn ọmọ èèyàn á sá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá yẹ kó dúró lọ́jọ́ yẹn, irú ẹni tí mo ní à ń dùn yẹn, àwọn èèyàn bá bá mi dù ú, but everybody sá, wọn dorí wọn, wọ́n fi lẹ̀, òun ló fi kú síbi bẹ̀. Ọlọ́run kó bá mi fi ọ̀run kẹ́ Kóńgò. I was there. Ẹni máa yẹn tó wá tó sọ̀rọ̀ lánàá yẹn, ó tún jẹ́ OPC tó jẹ́ pé Hospital Road gan lòun náà ti ló sònù ẹ̀. Lọ́dọ̀ wá tó ní full details ẹ̀ pé ẹran ni bàbá ẹ̀ dà tó dà wá sí Arigidi.
Tó jalè.
Ẹ̀yìn ó ní bàbá bàbá ẹ̀ ó ló da ẹran, ó ló wá kó ẹran ẹlẹ́ran. Ó ní àwọn ẹ̀ wá sọ pé ìgbà tó wá ń wá ẹran sí ẹ̀kọ́ wọ́n mọ́ra wọn. Sọ pé ẹni báyìí báyìí ló gba ẹbí báyìí. Mo tẹ̀sí gba orúkọ tó pe bàbá bàbá yẹn lánàá pé òun ló gba ẹbí báyìí. Ó ní ìgbà tó wá ní, ó ní ẹni tó wá da ẹran kọjá nígbà yẹn ló tó wá tó sọ pé tó bá ti débi wọ́n máa pa ni. Ó lòun dé Arigidi tó sọ pé wọ́n sọ pé o ti kẹ́rẹ́ ẹlẹ́ran o, pé tó bá ti padà débi báyìí o, wọ́n ó pa ẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, ó ní òun bàbá bàbá ẹ̀ Ló fi dúró sí Arigidi.
Palace.
Pé Fúlàní gangan ni, Fúlàní gangan ni Gani Adams ni bàbá tó bí.
Ẹ ṣé, bàbá.
So wọ́n ní ìgbà tó wá dó ẹyọ, wọ́n ní ìgbà tó wá dó sí ṣé Ìkàrẹ́ ni àmì Arigidi, ló wá lọ bá ọba, ó wà máa pẹran joko fún ọwọ́ ẹran ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀, fún ẹ̀ṣin ẹ̀, pé kó fún un ní àyè kóun dó sílùú yìí. Kò lè padà, kò lè gbàbẹ̀ padà. Tó bá kó gbàbẹ̀ padà, wọ́n máa pa ni. So ó ní ìgbà tó wá fún un ní àyè ni bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀ wá fẹ́ ẹni tó wá fẹ́ obìnrin ní Arigidi, tí obìnrin yẹn wá bí bàbá ẹ̀. Arigidi ni wọ́n bí bàbá ẹ̀ sí. So bàbá ẹ̀ wá fẹ́ ìyàwó ìyá, ó tó wá lọ́kọ ńbẹ̀, ó tó wá níyàwó ńbẹ̀. Bàbá ẹ̀ ló ṣe, ó wá fẹ́ ìyá ẹ̀ ní Arigidi, ọmọ Arigidi náà níyà ẹ̀ tó ṣe wá bí Gani Adams. Wọ́n jẹ́ kó yé wa lánàá pé kò sí bó ṣe lè jà fún ìran Yorùbá torí pé ọmọ àlè ni.
Kábíyèsí. Ẹ ṣé, bàbá mi.
Ọmọ àlè kò ní wà bá ti lè ṣe, ọmọ àlè ò lè wù ọmọ ọkọ. Ọmọ àlè gidi ni ọ̀pá.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá tó mọ olóyè Májàsọ́lá Ìgbòho ṣà ẹ kọ̀kọ́ Fúlàní, ẹ rí i pé ìtara ọmọ Yorùbá wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí ìyá bá jẹ Yorùbá, ó fẹ́ lè máa sun ẹkún.
Bẹ́ẹ̀ ni.
Ó lè sun ẹkún, á ní ìtara, ẹ̀ rí gan pé eléyìí ní ìtara. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé kì í jẹ́ Yorùbá tó sẹ́ Yorùbá lára ẹ̀.
Tó kàn fi Yorùbá ń pa owó.
Wọ́n máa pa Yorùbá nù. Ó kàn fi wá pa owó ní kò lè kàn án. Ṣé ẹ mọ̀ yìí pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó tún jẹ yìí, wọ́n tún sọ̀rọ̀ débẹ̀ lánàá?
Bẹ́ẹ̀ni.
Nínú mo ṣe record yẹn, mo send ẹ̀ sí yín.
Bó ti gbé àmọ́ ti gbé náà.
Ó ní àgbàwọ̀ nǹkan lórí ẹ̀bọ̀ tá a sọ òótọ́ ọ̀rọ̀ tí mi bá jẹ́ OPC, gbogbo nǹkan tí mò ń rí mi ò lè rí. Ókè, wọ́n ní ẹni ọmọ kan ló, ẹni kan ló fẹ́ jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, which is láti ọ̀gbẹ̀, láti ọba ilé. Máa ní wọ́n dárúkọ ẹ̀ láti orúkọ ẹ̀, ó ti náwó ti nára. Wọ́n ní Àtíkù ló fi Gani Adams jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Torí òun ló lọ gbowó lẹ̀.
Bàbá ẹ̀ Fúlàní, ẹni tó tún fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Fúlàní. Torí pé Àtíkù ló lọ bá bàbá wa Ọ̀yọ́ Aláàfin lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ pé bàbá ẹ̀ ti náwó pé àkọ́fún sí Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ṣe ní kán gbé fún Gani Adams nìyẹn. Ẹ rí, ìran Fúlàní ni. Ìran Fúlàní, Àtíkù náà Fúlàní ni, tẹ́ ẹ bá mọ̀. Political is a political Fúlàní, bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ ọmọ Yorùbá, ó fẹ́ ọmọ Iléṣà bí kan, but àwọn Fúlàní ni. So kò sí bó ṣe lè ṣe, kò lè ever dà. Mo sọ fún yín pé we are so disappointed on him. A ní ìjákulẹ̀ lórí Gani Adams, torí tí a bá ní ìjákulẹ̀, iṣẹ́ rí ọ̀rọ̀ rẹ̀ kò yẹ kó pọ̀ tẹ̀ sọ̀rọ̀ jáde rárá. Kò yẹ kó rọra gbéra ìpamọ́ ni, torí because oyè tó jẹ́ oyè jagunjagun ni. Ṣé bí òun ló yẹ kó sì wà ní ipa ribiribi tí olóyè Májàsọ́lá Ìgbòho ṣà tó ń ṣe yìí, ṣé kò ló yẹ kó máa ṣe? Kì í ṣe pé owó, kì í ṣe pé owó wà, kì í ṣe pé orúkọ ló ń gbà. Olóyè Májàsọ́lá Ìgbòho ṣà, ó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni. Ṣèbí èmi sọ fún yín wípé ìgbà tí mo gbọ́ orúkọ Májàsọ́lá tí mo fẹ́ lọ darapọ̀ mọ́ pé okay, I want to follow him. Mo ní mo rò wípé ẹni tí màá kàn sí fún lówó ni bíi ti Gani Adams tí ó ń wó orúkọ, tó ń wówó, torí gbàdá Gani Adams kò ní kankan, he doesn't have anything. Ọ̀rọ̀ OPC ló fi dá nǹkan tó dà lọ́dún mi. Bọ̀gbà tí mo débẹ̀, tí mo rí bàbá yẹn, mo wá wò pé ah, má ní kí ló wá wá tó fi wọgbó, kí ló wá wá tó fi di ìjà fún ọmọ Yorùbá? Because tí ènìyàn bá nírú nǹkan tí olóyè Májàsọ́lá Ìgbòho ṣáà ní, kò yẹ kó tún jà fún èèyàn kankan, ó yẹ kó máa jà fún orí àtàwọn ọmọ ìlú. Bó bá mo gbé yẹn, mo rò ó títí, ẹ̀mí kan wá sọ́kàn mi pé lẹ́sà sọ mi pé wọ́n fẹ́ pa 1 million ọmọ Yorùbá, wọn ò lè pa olóyè Májàsọ́lá, wọn ò lè rí pa, wọn ò tẹ̀ lè pa, wọn ò lè gbọ́dọ̀ ẹ̀. Ó wá fi gbogbo dúkìá tó ní sílẹ̀, ó ń jà fún ìran ọmọ Yorùbá. Ẹ̀ mọ̀ pé eléyìí ní ẹ̀jẹ̀ Yorùbá lára. Ó yàtọ̀ sẹ́ni tí ò ní ẹ̀jẹ̀ Yorùbá lára. Ó lànà ọmọ Yorùbá kìdàkì bẹ́ẹ̀ lọ́yọ̀ èèyàn jẹ́. Ṣùgbọ́n bí ìgbà dáadáa sí bá kó èèyàn 1 million lọ sí ibì kan, tí bí 900 bá kú bẹ̀ kan, ẹ̀rí pé kò ní sọ̀rọ̀.
Oh, network. Network.
Bó ṣe rí nìyẹn, bàbá mi.
Ẹ ṣé, bàbá mi.
Network ẹ, ẹnìkan ló pè mí ní.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Ẹ lọ dáhùn, ẹ lọ dáhùn, ẹ lọ dákọ yìí. Ẹ ti gbọ́, àti dá òtítọ́ mọ̀, àti dá irọ́ mọ̀ pé ẹni interview tí Gani bá grant now, tó bá ń sọ̀rọ̀, bó bá sọ̀rọ̀ 100, agbára káká ní kẹ́ fi gba ìdajì gbọ́ nínú ẹ̀ pé òótọ́ ni ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ òun dìnnà ẹ̀. Àwọn tó wà lọ́wọ́ níbi tó ti ń pa wọ́n bí ẹni pẹran, tí Gani gan sá tó ń sunkún bí ọmọ kékeré, òun lẹ ti ń gbọ́ yìí. Kí ló wá fa àṣírí eléyìí táṣírí fi ń tú? Nítorí pé Gani ń bá Ọlọ́run jà, Lára Sunday Igboho. Èmi sọ fún yín pé kì í ṣe Sunday Igboho ló ń bàjá, wọ́n ń bá Ọlọ́run jà lára Sunday Igboho ni. Ẹ ló bàbá mi.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ ṣé.
Ṣe rí láti ọjọ́ tó ti bí mi sí ayé, tí ẹ bá béèrè ìtàn mi, ọ̀rọ̀ tí akọ́kọ́ bá ti bí àdúgbò tó gbọ́ o. Tí n bá ti ṣàlàyé kan fún yín pé báyìí ni, ẹ gbà bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́ mi, bàbá mi?
Mo gbọ́.
Mi ò parọ́ rí, mi ò parọ́ rí, mi ò jalè rí, mi ò mú kankan rí kan rí. Ẹ mi ò rí, mi ò nígbà tí mo wà ní kékeré àtìgbà tí mo ti dàgbà tí mo ṣe dé èyí, mi ò rí traces pé mo mú nǹkan rí kan, àbí pé mo parọ́ mọ̀yàn, àbí pé mo parọ́. Mi ò ń parọ́ mọ̀yàn. Tẹ́ bá ti gbọ́, tí bàbá tẹ̀lé ní family mi, tẹ́ bá ti fẹ́ gbà ní ẹ jẹ́ kó dé, á sòótọ́. Mo gbàgbé pé kí n sòótọ́, kí n wà ẹ kí n kú, kí n wà láàyè lọ.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ lọ béèrè nǹkan mi ní gbogbo orúkọ tí wọ́n mọ̀ mí sí ní ìgbà yẹn ni Ògùn Ara. Orúkọ tí mo jẹ́ nìsín ní Pápáládé.
Ṣe gbọ́ ẹ̀ wọ́n dárúkọ.
So Anybody pé ìlú tí mo joyè sí, everybody knows everything about me. Mi ò ń bá yàn ń parọ́.
Thank you.
Àwọn tí mo fẹ́ mọ̀ mí, gbogbo ibi anybody tó bá ti mọ̀ mí lórílẹ̀ ìpẹ́ yìí pé èèyàn ń parọ́ yẹn, you can count it out of me. So bó ṣe ní ó lè ṣe ní ó wà ń bẹ̀ ní ọjọ́ tí kìnìyàn ṣẹlẹ̀. Ara nǹkan tó bí mi nínú sí Gani Adams ni wípé kò dúró. Tó bá yẹ kó dúró ni, tí ò sá lọ ni, àwọn mọ́tò ọ̀dọ̀ àwọn èèyàn tó kù yẹn, wọ́n bá máa kú. Wọ́n bá ogun mọ́tò, wọ́n bà mọ́tò jẹ́, wọ́n jó ogun mọ́tò, wọ́n ti gbẹ. Mo rẹ́ni tó yẹ pé kìnìyàn ló sọ di ẹjọ́ arílẹ̀ délé ní àwọn tó kú. Mo sọ fún yín pé àwọn èèyàn tó kú ní Ọ̀wọ̀, nílùú Ọ̀wọ̀ lọ́jọ́ yẹn, more than 150. Ẹ̀yin gan fúnra yẹn gbéra ẹ lọ sí Ọ̀wọ̀ now. Everybody can go there. Kí la fẹ́ fi parọ́ fífún? Fẹ́ parọ́ ọmọ torí pé kábàárì lówó ni? Ṣé ẹ fún mi lówó ni?
Rárá o.
Give me èlò ẹ̀kọ́ bẹ́ẹ̀ jù, ₦50 lókè nínú owó tán ná. Ṣé ẹ fún mi rí?
Rárá rárá, àfi tí n bá tún máa gbà lọ́wọ́.
But God bless you. So okay, how should I, kí ni mo fẹ́ parọ́ fún? Ṣé n bá ìwà parọ́ yẹn, màá wá ní mílíọ̀nù àbí èèyàn fún mi ní owó? Bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n sọ pé mo tún parọ́ yẹn, ó tún bí mi nínú gan bọ̀ tí mi ò mọ nǹkan tó mo fẹ́.
Má bínú àbá, gbòṣùbà rẹ, gbòṣùbà rẹ. Mo sọ fún ní ọ̀pẹ ẹni ò lè parọ́.
Ẹ mọ̀ pé mo sọ tí ilẹ̀ tó bá tójú ẹni ṣú, òkùnkùn ẹ̀ kì í ṣòro rìn fún yàn. Mo sọ reference pé èmi tí mo wà ń bì yìí, mo yaṣọ kúrò ń bẹ̀ ni.
Kábíyèsí.
Ọlọ́run bá gbọ́, mo yaṣọ, mo sá lọ síbi bẹ̀. Ọ̀gá mi sọ fún mi pé tójú ọmọ òwò, ó ní ìjọ tí mo sì mọ bẹ̀, ó ní bẹ́ẹ̀.
Hey, network again. Hello.
Ó ṣubú sílẹ̀, mò ń gbé, kò ṣeé
Kò ṣeé gbé. Ah, network, network. Fèyí kọ́gbọ́n o, ọmọ mi. Gbogbo tá à ń sọ yìí, ká lè dá òtítọ́ mọ̀, ká lè yọ irọ́ kúrò nínú òtítọ́, ká lè yọ tàǹkàǹtẹ̀ kàńdá ní àbí tàǹdá kúrò nínú ìrẹsì, ká lè dá irọ́ mọ̀. Mo ní tá bá ṣe interview fún Gani, tẹ́ ẹ bá wà ń bẹ̀, ẹ gbà pé ìdajì ohun tí Gani bá sọ, irọ́ ló wà ń bẹ̀. Bóyá ìbá má kàbùkù gbogbo tó ń kàn yìí tí ò bá lára Sunday Ìgbòho, bóyá ìbá má kàbùkù tó ń kàn lọ́wọ́lọ́wọ́, bóyá tí ìbá má rí, tí ò bá wá rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá òun. Sunday yìí ṣe titi ẹ̀, olùjẹ́ tọ́lọ́run ọba mìíràn ni. Gani wá kọsẹ̀, ó wá rí ìbínú Ọlọ́run látara Sunday Ìgbòho. Èyí tó yẹ kó fi rí ìyọ́nú Ọlọ́run látara Sunday Ìgbòho, ìbínú Ọlọ́run ni Gani rí lára Sunday Ìgbòho. Òun lẹ́bi rí gbogbo ènìyàn ń jáde síta, wọ́n ń tú àṣírí ẹ̀. Ó dé èèyàn mẹ́ta tó pè mí tó wà lọ́wọ́ nígbà tí sídẹ̀ẹ̀tì ṣe ṣẹlẹ̀. Bàbá kan pè mí pé irọ́ tó pamọ́ bàbá Freddy Fáṣẹ̀hùn nígbà tó jókòó tán ló jẹ́ kí gbogbo àwọn ènìyàn wọ́ tẹ̀lé lọ, pé ọmọ yìí sọ òdodo ọ̀rọ̀ láàrin, pé bàbá yìí ń ṣe òṣèlú, kò dẹ̀ sọ fún wọn láì mọ̀ pé bàbá yìí ò gba anything lọ́wọ́ olóṣèlú, pé ẹ̀sùn tó fi kan bàbá Freddy Fáṣẹ̀hùn, òun gan ni Gani wá jókòó tì. Ṣé ẹni tẹ́ bá gbọ́ pé Gani fi kún lé èèyàn kiri nílẹ̀ Yorùbá, kò jẹ́ tuntun o. Àwọn ọmọ ẹ̀ ń pè mí o, wọn àdẹ̀ lè rí èmi pa. Igbá náà máa ń pa wọn, èyí pàwọ́ wọn, èyí pàwọ́. Tí wọ́n bá ní pé Fúlàní pa ẹ̀, ó gbẹ̀mí ọmọ Yorùbá, ẹ wá ń wá ẹni tẹ́ máa ké sí ẹ̀rí, ẹ wá jẹ́ Gani. Ṣé Gani gan, ẹ̀mí ọmọ Yorùbá tó ti bọ́ lọ́wọ́ Gani gan, ṣé ó lóun Gani, ṣé kò tún ti Fúlàní lọ? Òun la fi ní pé ìka tó bá tọ́ sí mú la fi ń romú. Yorùbá ti dá òtítọ́ mọ̀. Ẹ gbọ́, bàbá yìí ti sọ̀rọ̀ nípa Rasaq Arúgúndádé.
Àtàwọn kọ̀ọ̀kan dárúkọ Ọ̀tẹ́pà. Ìkejì náà sọ̀rọ̀ nípa Rasaki Arógundádé. Ẹ̀ àwọn ọmọ ọkọ nìyẹn tí Gani jojú wọn. Ìyá Ṣini Ọbọ́lá yìí, ẹ mọ̀ mọ́ ìyá Ṣini Ọbọ́lá dáadáa ló jẹ́ kí n tún béèrè. Ìyá Ṣini Ọbọ́lá yẹn dà lẹ́nìí? Wọ́n ní Gani jojú gbogbo wọn ni. Ó ń fojú olóore gúngi ni. We must not allow Gani kò tẹ́ ẹ lè ṣeé ṣe wàá kan sọ́lọ́rọ̀ ni kó má pa Sunday Ìgbòho bí wọ́n ṣe pa bàbá Frederick Fáṣẹ̀hùn. We the Yorùbá of nowadays will not allow Gani to succeed on that. Ẹ ti dá òtítọ́ mọ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá. Tí Gani bá ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ wípé kì í ṣara wa o. And I repeat it today, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè security ni o. Bí ìgbà tẹ bá kọ́lé, tẹ fi security, tẹ gba èèyàn sí ẹnu géètì yín, gbogbo ẹni tó bá ti di kọ́lé tó fi security house ń bẹ̀, ẹ máa kọ́ sí látòní lọ pé ilé Ààrẹ Ọ̀nà Kakanfò, torí ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní ilẹ̀ káàárọ̀ oòjíire pa á, Ààrẹ Ọ̀nà Kakanfò ni. So kì í ṣòye gidi. Ẹ gbọ́, gbogbo àwọn tó náà ṣe OPC léni, owó ló fi ń fún wọn lóye tán fi ń jọyìn OPC. Orú àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tá à ń gbọ́ nípa Gani, àwọn yẹn ò lè sọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ̀. Afẹ́fẹ́ ló wá ń fẹ́ táwa ń rí fùrọ̀ adìyẹ. Ẹ ti gbọ́ o, ẹ ti dá irọ́ mọ̀. Ọmọ Yorùbá, ẹ ti dá òtítọ́ mọ̀, ẹ ti rí ìmọ́lẹ̀, ẹ dẹ̀ ti rí òkùnkùn. Ẹ ti dá ọmọ ọkọ mọ̀, ẹ dẹ̀ ti wá dá ọmọ àlè mọ̀. Ẹ ti dá ẹni tó ní ìfẹ́ ìran rẹ̀ lọ́kàn, ẹ dẹ̀ ti wá dá ẹni tí ó jẹ́ pé ara wa láti wá ṣe ìran oníran ní jàǹbá ni. Mo ní fídíò kan ní ó ṣe píkṣọ̀ ni, màá pọ̀ ọmọlúkà kó send ẹ̀ sí mi. Gani tó sọ pé kò yẹ kó máa fly drone, wọ́n á gbé kámẹ́rà. A rí níbi tí àwọn Amẹ́ríkà tó ti lọ sójú ogun tó gbé kámẹ́rà dání. Nàìjíríà army gan, a rí wọn níbi tó ti gbé kámẹ́rà dání, tí wọ́n ti ṣe kíni, tí wọ́n gbé kámẹ́rà dání. Tí wọ́n ti gbé kámẹ́rà dání. So ẹja dúró déédéé àti dárọ́ mọ́ ojúlówó ọmọ Yorùbá. Those people are still in love with Gani Adams. Àwọn tó kó ìfẹ́ ẹ̀ lọ́kàn lánàá nìyẹn o, lẹ́ ń gbọ́dọ̀ wọn lé ní. Àwọn tó ń defend yẹ lẹ́ ń gbọ́ ẹ o. Àwọn tó tiẹ̀ múmù tán jẹ́ kó escape tí kú ọ̀wọ̀ òfin pa. Kí ni Gani ṣe fún wọn? Ó fi bó ṣú wọn gbẹ̀yìn náà ni, ó sọ wọ́n dọ̀tá. Tí yín bọ̀, ẹni tó bá létí kó gbọ́ ohun tí bàbá Èkìtì ń sọ fún ọmọ ìjọ pé ká fi láìpù ní tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ká fi ṣàríkọ́gbọ́n, pé ọgbọ́n ní kẹjá kákọ́, pé ẹni tí inú Ọlọ́run bá ń dùn sí, ká má jẹ ọ̀tá ẹ̀, torí ní tá a bá ṣe ní kọ̀kọ̀, tí ìbínú Ọlọ́run bá dé, gbogbo ẹ̀ ló máa tú síta. Àṣírí tọ́lọ́run bá mi ń bò ní gẹ́rẹ́ tá a bá ti kọjá àyè wa sí Ọlọ́run, lọ́lọ́run ó máa gbé jáde síta. Kò dẹ̀ sẹ́ni tó lè kọjá àyè ẹ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n ẹni bá ti kọjá àyè ẹ̀ sí àyànfẹ́ Olódùmarè bí orú Sunday ọmọ Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, irú ènìyàn bẹ́ẹ̀ á kọsẹ̀, á wá bá ìbínú Ọlọ́run pàdé. Pé torí mo ti sọ pé ẹ má ṣe ṣe ẹni àmì òróró mi ní ibi, ẹ má ṣe fi wọ̀sí lọ̀ wọ́n. Gani jáde síta, Àgbàlá Gabriel náà jókòó, ó wá ń sọ̀rọ̀ àbùkù. Kò mọ̀ pé ọ̀rọ̀ àbùkù tó ń sọ pé kì í ṣe Sunday Ìgbòho lónìí, pé ara òun gangan gangan lòún ta fàálù. Adára fún wa, ojú òní tiwa. Mo ti wí èyí tán láàárọ̀ yìí, mo tún padà lọ. Ilé òní lé yín, ọ̀nà òní náà yín o. Èyí ní ọjọ́ ajé kájọra ajé jẹun. Ẹ ní kàbùkù, ẹ ní tẹ́, aṣọ yìí yóò ní fàyà o, ẹ ní ṣìwà o. Wọ́n ní ìwà ó ṣe kókó nínú ayé ọmọ ènìyàn. Bóbìnrin bá sọ̀wànù, á lóun ò lórí ọkọ. Bọ́kùnrin bá sọ̀wànù, á lóun lórí aya. Ẹja fọwọ́ gba ẹlẹ́dàá wa mú, kẹlẹ́dàá wa kó má jẹ́ ká fi wà wa ṣera wa, kó rí inú wa kó má bà tòde wa jẹ́ bíi ti Gani Adams. Ká dẹ̀ máa rántí pé ìwà tá a bá wù lénìí yóò di ìtàn bó dọ̀la, torí gbogbo nǹkan tá à ń ṣe lénìí, àwọn kan wà tán mú gègé ìkọ̀wé àti tákàndá dání tí wọ́n ń kọ́ ìtàn, torí pé gbogbo wa la ó dìtàn.
A ó dìtàn láyé, a ó dìtàn lọ́run, gbogbo wa la ó dìtàn. Ká tó kúrò láyé láti máa máa dìtàn. Ìgbà tá a bá tún wá lọ tán, wọ́n tún máa sọ ìtàn wa náà ni. Mo rí tí governor mi lọ kí bàbá kan lé ní bàbá Délé Fásùwà. Ó ní kí governor má dọ̀bálẹ̀. Governor ní ṣé òun tún máa dọ̀ dáadáa ni. Ó dìtàn. Bàbá yẹn wà lára àwọn tó fight for the Ekiti State. Àti ń kọ ìtàn bàbá yẹn kí bàbá yẹn tó kú nìyẹn o. Wọ́n á ti máa sọ ìtàn bàbá yẹn nìyẹn o. Tí bàbá yẹn bá tún lọ tán, wọ́n á sọ ìtàn yẹn. Ohun tá a bá ṣe lénìí yóò dìtàn lọ́la. Èyí tí Gani ṣe ní 1997 up títí dèní, tó rò pé kò sẹ́ni tó mọ̀, òun làwọn èèyàn ń tú síta lénìí. Ẹni bí tí pọnmọ́ rí balùwẹ̀ ní Gani. Gbogbo àwọn tẹ́ bá ti rí tó ń tẹ̀lé Gani lẹ́yìn, gbogbo àwọn tó fi jẹ́ oyè báàrẹ̀ jíròrò, eléyìí tó ń pera ẹ̀ ní báàrẹ̀ jíròrò yẹn, wọ́n ní bàbá ẹ̀ ń jí ewúrẹ́. Ó máa ń jí ewúrẹ́ ní Òde Òmù ní olè ń tọ̀sẹ̀ olè lórí àpáta ni wọ́n. Wọ́n ti sọ OPC ọdún ṣá. Bàbá wa Rasaq, ẹ dìde. New Era Reform àti bàbá Frederick Fasehun, OPC, ẹ dìde, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin olè, people's confusion. Adára fún wa, ojú òní tiwa. Remain blessed, all of you. Ilẹ̀ Yorùbá ò ní gbóná o, ara ó tù wá. Mo dẹ̀ tún kí àwọn tó ṣe kó jáde pé a kú oríire títí wọn, a ní rírú ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n ẹ já múra, ẹ já múra o.
Driver tó ẹ̀ṣẹ̀ dé tí mo ní mi ti fẹ́ kó wọn sí orí igbá ni o. Ara àwọn new one tó ẹ̀ṣẹ̀ dé tí mo ní mi ti fẹ́ já sórí igbá, àwọn aṣọ tuntun tuntun tó ẹ̀ṣẹ̀ dé, gbogbo ẹ̀ wà nílé tí mo load ẹ̀ sí pé káwọn ti bíbà ẹ̀ kó fà lọ́nà. Pẹ̀lú bí mi ṣe wá kó sórí igbá, mo ti ta méjì inú ẹ̀ lẹ́nìí, mi ì dẹ́ ní ju five lọ, ó kù mẹ́ta. Kẹ́ ẹ lè mọ bí tí style yẹn fine dé. Àwọn tó working, àwọn lọ́jọ́ kí n tú síta, wọ́n kó aṣọ yẹn jẹ bíi Jésù. Style yẹn fine, èèyàn ń gbókèrè mọ́ dúdú ọbẹ̀, àfi tí ẹ bá wo one on one. Ẹ já lọ síbi aṣọ. Àfi tẹ bá ṣe kí ni mo pè é, àfi tẹ bá rí one on one lẹ máa mọ̀ wípé yes, atato iyọ̀ dùn láṣọ yìí. Aṣọ yìí fine, ó ká màmá. Style yẹn wà pa, style yẹn wà pa, ó mú yes. Bó ṣe wá wà yín sìn, mo ní three colour left, three colour ló kù. Size 14, 12, òun ni 14, 12, kò sí size 16. Style yẹn fine, àdìrẹ yẹn, ah, in fact, tó bá ṣe pé aṣọ ti pọ̀ lọ́wọ́ mi, mi sì níbi tí mo ń lọ ni, ó yẹ kí n tún mú nǹkan nu aṣọ yìí níbi tó fine dé. Tẹ́ bá rí one on one this style, look at it. Eléyìí ò ṣe àwọn tó máa ṣáyà yín sílẹ̀, ó wà pa gidi, kò sí occasion tí ò lọ, ó fine. Ṣé wáyé kì í ṣe new, kì í ṣe style nìkan ni new new style tí mo ní o. Àwọn new new style tún kúnnu lé. Tó bá lè jẹ́ àwọn tó wà ń bíbáyìí náà ni, àìmọye àwọn style tó wà ń bíbáyìí tó yẹ pé a lot of people go tí ì rí lára wọn, wọn ò tí ì rí wọn láwọn fine fine style náà tó kún bíbáyìí. So èyí tẹ́ bá fẹ́, mi mọ̀ bóyá ẹ rí ọ̀kan náà, ẹ rí pé mo sì tú ọjà sílẹ̀ ńlẹ̀. Ṣẹ́ ti rí nínú lọ́hùn? Ẹ rí pàṣọ ṣì wà ńlẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀. Mi ì tí arrange wọn tán because mo tú ibẹ̀ fáwọn tó wọlé rajà ń bẹ̀. Àwọn fine fine style ó wà store mi, àwọn aṣọ tẹ́ lè lò fún summer ẹ tó máa look smart lára yín. Lẹ́yìn kẹ́ ra wọ tight yín, kẹ́ ṣe kí ni, kẹ́ wọ bra yín, kẹ́ dẹ̀ ra fún wọn ní fine free gown tó máa ṣe kí ni, tó máa jẹ́ kẹ́ free, kò ń ṣe ṣòkòtò tẹ́ máa di gbogbo ẹ̀ gbùgbùgbù gbàgbà. Kọ́lọ̀ kó ṣàánú wa. So gbogbo àwọn aṣọ yẹn wà níbi tẹ́ bá ti fẹ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn nice body cream tó fine dáadáa, tó máa jẹ́ kí skin yín kó jáde síta, kẹ́dọ́mọ́ tuntun, kẹ́dọ́mọ́ kókó, ó wà níbí. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Ó ṣàpẹ́pẹ́ soap wá ti fẹ́ tán. Mi mọ̀ pé ọṣẹ yẹn máa move bẹ́ẹ̀ yẹn. Ó ti fẹ́ tán. Fún ẹni tó bá fẹ́ white, mo ní ìtẹ̀yìn tẹ́ bá fẹ́ white lè lò. Mo dẹ̀ ní ìtẹ̀yìn tẹ́ bá fẹ́ glow, glowing soap, ó wà available. Ẹ̀yin tẹ́ like àwọn bar soap, bóyá ó máa ń tètè tán, tẹ́ fẹ́ àwọn ọṣẹ tẹ́ máa bù sí kọ̀ọ̀kan, ẹ̀yin mummy mi, ó ti wà ń bí o, ó ti wà ń bí, kò dílẹ̀ o. Kò ń ṣègbà tó bá wá tó bí àjọ ti bá wá ṣó the last one lèrò máa wá bò mí ló máa di àlédí kémi ìrí tẹ́lẹ̀ mo fẹ́ rà láti ìgbà yìí. Ó wà ń bí. Tẹ́ bá dẹ̀ fẹ́ oil àti lotion tó máa jẹ́ kẹ́ funfun within one week, òun nìyí ń bí báyìí. Lizzy whitening oil, Lizzy strong whitening oil, ó wà available. Ẹ wo àwọn tó ṣègbọ́n dídì jẹ́ kẹ́ mọ̀ wípé eléyìí strong. Ṣé bó ṣe kékeré atátó iyọ̀dùn, ẹlòmíì ra mẹ́ta tó máa ní àlédìkè. Ẹ̀yin náà ti ní cream yẹn, á ó yẹ́yẹ́yẹ́, ẹ bá mi mix ẹ̀ ránṣẹ́.
Ẹ máa da serum ẹ̀ sínú oil ẹ̀, sínú lotion ẹ̀, lẹ́ máa pò papọ̀, ẹ̀ pò, ẹ̀ pò kó mix mọ́ra wọn dáadáa. Ẹ bẹ̀rẹ̀ sí ní lò nǹkan yín. Within one week, ẹ máa funfun. Àwọn tó ṣe gbọ́n jẹ́ kó yé yín pé tí ẹ bá fẹ́ funfun, ẹ má yà díẹ̀. Kò dẹ́ ṣe tó máa fún yín ní green vein, ẹ ní ní green vein, ẹ ní ní stretch mark. Mo láwọn cream tó wà active bẹ́ẹ̀ yẹn, àwọn special cream. Tẹ bá wọ̀ ṣẹ́ rí pé àwọn cream kan wà tó yẹ pé mi ò kí ń display wọn because they are what? They are mighty, small but mighty. Ẹ wo cream tẹ̀ ń wò lọ́wọ́ mi náà, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Cream ló wà nù ẹ̀, kì í ṣoògùn o. Àwọn tó mọ̀ ló mọ̀. Òun ni n tó ń gbénú ẹ̀ ní, nǹkan tó ń gbénú ẹ̀ ní. Ṣe rí bó ṣe wà yìí? Kábíyèsí Elédùmarè. Gbogbo skin yín tó ti bàjẹ́ yẹn, ó máa bá yín, ó máa repair fún yín ní sharp sharp. Ó máa repair fún yín tẹ́ máa mọ̀ pé yes, ẹ lo cream. Mo tún láwọn míì bẹ́ẹ̀ tó yẹ pé ẹ lè lò láì ṣe kíni, láì mix ẹ̀, tó dẹ̀ máa fún yín ní one colour uniform, tẹ́ máa white dáadáa. Òun ni àwọn cream rèé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ní wọn lóríṣiríṣi níbí báyìí, lóríṣiríṣi. Mú rèé. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ ra glowing recipe face cream, glowing recipe face cream, ṣe rí face cream yẹn, tẹ́ ẹ bá ti fẹ́ kí wọ́n máa challenge yín pé ah, báwo lẹ ṣe ṣe skin yín tẹ́ fi funfun báyìí, ẹ má wulẹ̀ yà díẹ̀. Morning and night ni. Ṣe rí ibi táwọn kan tẹ̀ tó ti wá mú dé sí, wọ́n ti wá sọ di body cream because it works like magic. Mo fẹ́ fi wọ̀nyí ni o. Glowing recipe, it works like magic. Òun nìyí, glowing recipe face cream, morning and night, it works like magic. Àwọn ẹlòmíì gan ti sọ di body cream. Bó ṣe wà yìí, kò sí bí ojú yẹn ṣe lè rí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ní dark, kí ló ti ń pè, kí ló máa ti ń pè, ó pa mi lórí, face burn, yeah. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní face burn tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè pupa tó, ẹ wá láwọn spot dúdú dúdú dúdú, àbẹ́yìn tí ẹ ti wá pupa mọ́, cream ò ṣiṣẹ́ mọ́ lójú yìí, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èmi tí mo wá ń báyìí, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí mi náà, but àsìkò tí bá pé cream ò ṣiṣẹ́ mọ́ lára bẹ́ẹ̀, máa stop ẹ̀, máa fún ní gap. When time to come, máa tún pick ẹ̀ padà. Tẹ́ bá máa pick ẹ̀ padà, ó máa padà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ò ń ṣàìsàn. Ó dẹ̀ rí ẹ̀kẹ́ tó rí àwọn vendor tó máa sòótọ́ fún yín, wọ́n kàn máa parọ́ tán yín ni pé à, cream tẹ́ ẹ̀ lò yẹn kò dá mọ́ ni, ẹ lọ gbé jùnù. Mo ti rí customer tó pè mí lẹ́nìí tí wọ́n dẹ̀ sọ fún mi pé à, cream táwọn ra, àwọn tí ń lò tẹ́lẹ̀, ó ṣiṣẹ́, later kò ṣiṣẹ́ mọ́. Ok, cream náà dà? Nígbà tó fi wọ̀n mí, mo ní cream tẹ́yìn ní kò ṣiṣẹ́ mọ́ lélẹ̀. Wọ́n ló yà wọ́n lẹ́nu. Mo wá sọ kí ẹ̀ fún wọn bí wọ́n ṣe bá mi rajà ní mi ìdẹ́sí tó pé wọ́n bá mi rajà, because nǹkan tó gbé dání, bó ṣe jọ́dọ̀ vendor mi lọ ti rà cream ni. Èmi ò ń bọjọ́ lọ́jà jẹ́. Mo dẹ̀ jẹ́ kọ́ wípé ẹ wò, èmi gan ni lórí gbá. And this is one of the cream tó yẹ pé àwọn èèyàn máa ń dìídì pé, "Is that Lady K African Store? Do you have this cream?" Tó máa ń send ẹ̀ sí mi. Even ìgbà tí mo bẹ̀rẹ̀ cream, kí ìsòótọ́ fún yín, ẹ mọ̀ pé Àyọ̀ká ò ní parọ́, mi ò ní cream yẹn lórí gbá, but the way people started asking me, juicy me, juicy me, I have to order it. Ó dẹ̀ ń tà. And I am a kind of person yẹ pé tẹ bá send the cream sí mi, máa bí yín pé ó ti tó gbà wo tẹ ti ń lò, ó ti tó ìgbà wo kẹ ti ń lò. Tẹ bá jẹ́ kó yé mi pé kódà ẹ tẹ lè sọ pé ọdún báyìí lẹ ti ń lò, àbẹ́ lè sọ pé gbà báyìí, èmi àwọn ìṣòwò lọ gbá research about that cream, because skin yàtọ̀tọ̀. Ohun tó ṣiṣẹ́ lára Táyọ̀ lè má ṣiṣẹ́ lára Kẹ́hìndé. Tí bá lọ gbá research, máa pé yes, kò sí bí skin ẹ ṣe lè stubborn tó, it will work. So òun ni cream yẹn. Tí mummy yẹn bá wọ program, wọ́n mọ̀ pé àwọn ọmọ wa. Mo dẹ̀ sọ fún wọn, mo lóyá, ẹ lọ get nǹkan báyìí, ẹ mix ẹ pẹ̀lú ẹ, kẹ bẹ̀rẹ̀ sí nílò nǹkan yín padà, ó máa pick padà. Wọ́n ní, "Really?" Mo ní, "Yes, ẹ má wọlé waste owó, nǹkan tó dalẹ̀ gbé dání." Ah, àwọn tí lò tẹ́lẹ̀ náà táwọn rí pé ó ṣiṣẹ́, bó ṣe ṣiṣẹ́ yẹn tó rí yẹn lọ́wọ́ fi order another two pack. Mo ló wà òkè, kò sí nǹkan tó ṣe, ẹ má wulẹ̀ waste owó yẹn, kọ́ lọ get nǹkan báyìí sínú ẹ̀, kẹ bẹ̀rẹ̀ sí ní lò lọ. That is life. Kálẹ̀ lómìnira ní à ẹgbẹ́ tìṣẹ́gbẹ́ kò ń ṣiṣẹ́ fẹ́yàn pupa, èèyàn dúdú lónìí ata mi fún wọn. I don't do that. Alùbáríkà ni mò ń wà, òun ló bá mi débi tí mo dé yìí. O ò lè tajà erùpẹ̀, ó wá ló fẹ́ gbowó òkúta. Ló dífá fún pé ṣẹ́rí glow recipe yìí, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Tí ẹ bá lò, ẹ fàdúrà ránṣẹ́ sí mi. Yàtọ̀ sí glow recipe, ẹ wo this face cream yìí náà sí, mo ti ń run out ẹ̀, ó ti fẹ́ tán. This face cream, ó ti fẹ́ tán. Ọṣẹ tí mo sọ fún yín rè, our whitening soap fẹ́yàn tó fẹ́ funfun dáadáa pẹ̀lú serum ẹ̀.
Whitening soap tó fẹ́ funfun dáadáa, òun ni. This face cream ń sìn, mo ti run out of it. Bó ṣe wà yìí sí, mo ti order ajẹ́bídán tó confam, two in one lélẹ̀ náà, both the morning and night. Òun náà dẹ̀ ní serum ẹ̀ tẹ́ máa mix wọn. Ṣé gbogbo blemish ara yín yẹn, gbogbo nǹkan tó wà lójú yín tí ò dá mọ́ yẹn, àti pimples o, àti fo o, àti sunburn o, àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó máa bá yín piu, ó máa lọ. Ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. So àwọn nice products tẹ́ lè lò àti body cream, àwọn body cream tó wà pa gidi, ó wà ní Lady K African Store. Ẹ wo cream ọwọ́ mi ń sìn, ẹ wo cream yìí. This one is Glow Secret, Glow Secret. Ṣẹ́rí cream tẹ́ ń wò yìí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Confam ní Glow Secret, òun nìyí. Tẹ́ bá lò pẹ̀lú serum. Ẹ wo eléyìí náà báyìí sìn, Skin Success, Skin Success òun lélẹ̀. Mo láwọn cream bíbá yìí lóríṣiríṣi. Ìjẹ́rí Skin Success yìí lọ́wọ́ mi rí? I don't polówó ẹ̀. Yes, àwọn cream kan wà tó yẹ pé ẹ̀ nídàá ti polówó. Àwọn mídìí wà kẹ̀dẹ̀ tó yẹ pé you have to let people know that you have it. That is why tí máa fi ń display ọjà nígbà míì. Mo ní àwọn nice nice cream ní bíbá lóríṣiríṣi lóríṣiríṣi tó dẹ̀ ṣe kí ni, tó wà pa gidi. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Èyí tẹ́ bá wà mọ cream tẹ́ fẹ́ lò mọ́, tí gbogbo ẹ ti sú yín, tẹ́ ti lóríṣiríṣi, ẹ̀yin náà ṣe kí ni, ẹ má bẹ̀rù, ẹ gbá mi láago. Lady K, báyìí ni skin mi ṣe wà. Ẹ mọ̀ àwọn mummy mi tó snap body wọn ránṣẹ́ sí mi. Èmi ò ṣẹni tó máa gbé yín síta. Ọlọ́run ò ní bayọ̀ mi jẹ́. Ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi lẹ ṣe ń patronize mi. Mi ò wá gbọ́dọ̀ ṣe yín níkà. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn cream tẹ́ fẹ́ lò tí ẹ mọ̀, ẹ gbá mi láago. Màá recommend cream tẹ́ máa lò fún yín, tẹ́ dẹ̀ máa like ẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé àwọn bar soap lẹ bá fẹ́, àwọn bar soap rèé lọ́lọ́kan òjọ̀kan, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ó kún bíbá ẹ̀ láwọn ọṣẹ tó dẹ̀ wà active tẹ́ lè máa lò fún both body and face, tó dẹ̀ máa fún yín ní nice skin, nice colour. Ó máa tún skin yìí ṣe, colour yìí máa wà pa gidi. Àwọn ní báyìí, àwọn ní, they are very expensive o. Àwọn body soap tẹ̀ ń wò yìí, two in one ni, both for body and for skin. They are very very expensive. Mo láwọn ọṣẹ kan bíbáyìí tó yẹ pé ó wọ́n ju àwọn whitening yìí gan lọ, ó wọ́n jù lọ, mi ò ní parọ́ fún yín. And bar soap dẹ̀ ni, ó wọ́n ju àwọn eléyìí lọ. Mo ní wọ́n bíbáyìí tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, tó máa change skin yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní time àti máa lo cream, ọṣẹ wà tẹ́ máa lò tó máa jẹ́ kí skin yín kó glow, tó máa jẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ máa yọ bí ọjọ́, àwọ̀ yín máa fà, ẹ máa dùn rí láwùjọ. Ó wà lọ́dọ̀ Lady K. Ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá ní the clove, clove wà available. Ẹ̀yin tẹ́ bá ní the clove, ṣẹ́rí clove bó ṣe wà yìí, ẹ lọ mú. Ẹ má tẹ̀ jẹ́ kí n fún yín níṣẹ́ yẹn lórí social media. Mo fẹ́ fi fún yín níṣẹ́ aṣínà kan ni, bẹ́ẹ̀ ṣe lè lò tí ò ní náà yín lògùn. Bó ṣe wà, clove tẹ́ ń wò yẹn, ẹ jẹ́ n jókòó. Tó bá sọ pé nǹkan spiritual tó confam, clove ni. Clove, cinnamon stick, bay leaf, àwọn nǹkan tẹ́ ń wò yẹn, ó ń ṣiṣẹ́ dáadáa. Ó ní bẹ́ẹ̀ ṣe máa lò wọ́n ni. Ṣẹ́rí clove bó ṣe wà yìí, ẹ kọ́ ra, ó ṣàṣe bíbí kí ṣàjùṣe yẹn lẹ̀ fún mi. Fàájì dẹ̀ ló bá dé. Ó ń ṣe bíbí kí n jùlẹ̀, kí n jùlẹ̀. Ẹ jẹ́ n tọ́jú ẹ̀. Kọ́mà ní Lady K náà ti fún wọn ṣẹ́ lórí social media. But ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ lè gbá mi láago. Ẹ má rajà ṣá o. Mi kàn ní rojọ́ kẹ́ má rajà o. Mi ní rojọ́ kẹ́ má rajà. Bó ṣe wà yẹn, ó ní iye kan tó yẹ pé tẹ́ bá get ẹ̀, ó ní psalm tẹ́ máa kà sí. Tẹ́ bá ka psalm yẹn sí tán, ó ní bá ṣe máa ṣe. Kò nà yín lóògùn, kò jẹ́ ẹ̀ jáwé, ẹ̀ jẹ́ gbó, ẹ̀ dára yín láàmú. Aṣáǹjẹ clove ni, àbá túnṣògùn nìyẹn. Ẹ ṣé bó ṣe wà nísìnyí, tí má ka tí mo máa kà, tí mo pò mọ́ṣẹ́ fún yàn, tí mo fi fún yàn ní ọṣẹ aṣínà, ṣé wàá ní olóògùn ni mí? Òkè, ẹ jòkó síbẹ̀. Olóògùn ni mí, ẹ̀dẹ̀ ń jẹ́ sínú. Ẹ fi ń ṣe pepper soup, àbó nǹkan lẹ fi ṣe pepper soup, ẹ fi ṣe pepper soup, ẹ fi ṣe sóbò drink mu. Ẹ ṣe olóògùn. Èmi tí bá wà mú sí, tí mo pò mọ́ṣẹ́, tí mo parí iṣẹ́ sí lára, tí mo pò mọ́ṣẹ́ kásámù sí, tọ́nà wá sí àwọn wá ní olóògùn ní Lady K. Òkè, ibẹ̀ yẹn jòkó sí. Ọlọ́run á ṣàánú gbogbo wa, gbogbo wa la bá wa all right. So ẹni tí tẹ́ bá fẹ́, bó dẹ̀ jẹ́ oyin gidi ni, oyin wa náà ti fẹ́ tán.
Bottle ẹyọ kan lẹ́yà ní. Tó bá lè jẹ́ àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, mo láwọn lọ́fíńdà iṣẹ́ kan lọ́wọ́ báyìí sìn, àtàwọn ṣe aṣínà àánú kan. Ọdún yìí ti ń lọ. Ah, èmi gbọ́dọ̀ rí tèmi ṣe o, ṣùgbọ́n mi nílò jìbìtì. Bíbélì gan sọ, ó nínú làálàá wa làá mọ̀ jẹ. Nínú làálàá mi tí mò ń ṣe, mo gbọ́dọ̀ mọ̀ jẹ́, ọkàn mi gbọ́dọ̀ balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, ọkàn yín á balẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àánú àkànṣe, àánú ẹ̀yọ́nú, wọ́n á yọ́nú sí yín, wọ́n á fowó ṣàánú, wọ́n á fi gbogbo nǹkan ṣàánú yín. Ẹ gbogbo ìtọ́ kórìíra yín yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wò yín ṣe láàánú. Àwọn iṣẹ́ yẹn wà ńlẹ̀ báyìí ò, fresh iṣẹ́ ni. Kódà mi ì tí ì dish wọn, ó wà nínú store náà tí mo sì gbé kalẹ̀ sí. Mi ì tí ì dish wọn sí inú ke, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀ ẹ̀ yẹn bẹ́ẹ̀, bódẹ̀ jẹ́ tí ìṣẹ́gun náà ni gbogbo nìṣe arọ́bì, back to sender, àgbélépọ̀tà ẹ́ àti ẹ̀yọ́nú tipátipá, ẹ̀yọ́nú àwọn àgbà wà. Mo ní ọṣẹ ẹ̀yọ́nú àwọn àgbà kan, kò gbáriwo, kò gbáriwo. By fire by force, wọ́n á yọ́nú sèmi àti yín, wọ́n á yọ́nú. Èyí tó bá wá kọ̀, tó bá wá fẹ́ ṣe tí ikún èrè tó bá tọ́ sóníṣẹ́, Ọlọ́run á fún. So ẹ̀yin tẹ́ bá nídìí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kàn sí mi ní Lady K African Store. Tẹ́ ẹ bá lè wá, ẹ pè mí lórí aago, màá bá yín gbé ránṣẹ́. Ẹ má dé gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Amẹ́ríkà, ẹni tí tẹ́ bá wà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ̀yin ará Amẹ́ríkà nìkan ni o. Gbogbo ẹ̀yin country tó kù, kó jẹ́nu Canada tá a jọ wà yìí, ẹ sanwó shipping, ẹ sanwó shipping, ṣùgbọ́n kò pọ̀, kò gara púpọ̀. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mummy tẹ́ ẹ̀ introduce àwọn customers sí mi. Ah, mo polówó, mi ò polówó, ẹ̀ ń jẹ́ kọ́kọ́ mi balẹ̀. Order choke, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tìyìn. Ẹni bá wá nítorí mo lọ́dà ń ṣóòkì, tó bá wá robi romi, ah, ikú ni fún yín o. Lórúkọ tí bàbá tọmọ tẹ̀mí mẹ́ máa kú o. Mi ò bá tèèyàn jẹ́ o, mi ò ṣọ́ business èèyàn, mi ò ṣọ́ program èèyàn. I'm always on my lane. I face my business and I face my children. Mi ò gbọ́kọ èèyàn, mi ò dóko olóko o. Ẹ̀yẹn tó bá tiẹ̀ ń dóko, so èèyàn tó bá wá ranjú mọ́ mi tí ẹ ti bá, because ìkàlẹ̀ yín èèyàn láì wá yín, ẹ wá yàn, láì lé yín, ẹ máa léyàn, ẹ dẹ̀ máa bọ́ lọ́rùn bẹ̀. Mi ò ní ṣèkà fún yàn, màá kàn máa sọ pé àdàbí tí n bá ṣe bí fún yàn, that is all. So àwọn nǹkan tẹ bá fẹ́, ẹ jọ̀ọ́ ẹ pè mí, mo wà ń bíbẹ̀. Wá wá bá mi rajà o, ẹ ní wówó tì, ẹ dẹ̀ ní kábàámọ̀ pé rajà lọ́wọ́ mi. That is one of my prayer tí mo máa ń ṣe fún àwọn customer mi pé Olúwa, gbogbo ọkàn tí wọ́n mú nínú òógùn wọn tí wọ́n patronize mi, wọn ò gbọ́dọ̀ kábàámọ̀, ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn, torí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Tó bá jẹ́ glove yìí lọ́rà lọ́wọ́ mi, glove, tọkàn wọn bá balẹ̀ tí wọ́n rí dùnú bẹ̀, wọ́n á tún wá bá mi rà, wọ́n á tún wá bá mi rà nínú ayọ̀, wọ́n á tọwọ́ bá pò, wọ́n á tún mú wọn á patronize mi. So bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú ti tèmi nìyẹn. That is why mi ò fẹ́ kí customer complain. Mi ò fẹ́. Ìdùnnú yín ló jẹ mí lógún. Ẹ gbọ́dọ̀ máa rí dùnnú lára mi, èmi náà dẹ̀ gbọ́dọ̀ máa rí dùnnú lára yín. Ojú òde ní tiwa, á jọ máa rí dùnnú Ọlọ́run. So ẹ bá mi ra ọtí mò ń ta gbogbo lówó Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá lè wá, ẹ pè mí lórí WhatsApp. Ṣẹ́rẹ́sẹ̀ mi pẹlẹbẹ bíi ti pẹ́pẹ́yẹ yìí, kò ń lera láti gbé pápápá. Mo ti bá yín lọ post office, mo ti lọ bá yín send ẹ̀, mo ti lọ bá yín send ẹ̀. So ẹ pè mí kẹ́ wá order ọjà yín. Ojú òní tì yín lágbára Ọlọ́run, máa rí yín pé ẹ túbọ̀ máa ní sí ire owó, ire ọmọ, ire àlàáfíà máa jẹ́ ti gbogbo yín láṣẹ Èdùmàrè. Lọ́fíńdà àánú ó wà, lọ́fíńdà ṣẹ́gun ó wà, òróró àánú wà, òróró ṣẹ́gun wà. Ẹ̀yin tẹ́ ẹ̀ like kẹ́ ti máa wẹ ọṣẹ, nítorí gbogbo àwọn sóyòyò soap tá a fi ń wẹ̀ yìí, èmi náà ó máa ń lera fún mi àti wẹ ọṣẹ. Àwọn èèyàn ní ó dẹ̀ ń tọ́ ọṣẹ. That is me, that is me. Àsìkò tí mo bá po iṣẹ́ lẹ máa rí mi tí mo máa lo iṣẹ́. Kò dẹ̀ sí ohun tó máa mú mi lò ó. Èyí tó kù nínú ke tí mo fi pò yẹn àti kí ló ti ń pè, òun máa fi kọ̀ǹkọ̀ fá ni máa lọ fi wẹ̀. Jésù Olúwa wa mi, àdúrà mi ti gbà, ọ̀nà ti ṣí, ọ̀nà ti là. So gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yes, nítorí àwọn sóyòyò soap tẹ́ ẹ lò, ẹ fẹ́ lo iṣẹ́, oil wà tẹ́ lè mix mọ́ àwọn cream yín tẹ́ ń lò yẹn, tí ó dẹ̀ ní dí iṣẹ́ cream yín yẹn lọ́wọ́ pé kó má ṣiṣẹ́ lára yín, ó máa jẹ́ ẹ funfun náà. Oil yẹn, ẹ tá sí i. Then omi náà wà tẹ́ lè fi wẹ̀, ẹ tá sómi ìwẹ̀ yín. Omi ìṣẹ́gun wà, bẹ́ẹ̀ ni, omi ìṣẹ́gun ó wà tẹ́ lè fi wẹ̀. Ẹ lè wọ́n sínú ilé yín, ẹ lè wọ́n síbi business yín, gbogbo ojúkójú, ọwọ́ kọ́wọ́ ẹ kó ṣe kí ni, kó rì wọ́n gbó lọ. So àwọn nǹkan bẹ́ẹ̀ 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 téèyàn lè lò láti fi protect ara èèyàn, Ó wà available. Gbogbo ẹ̀ náà kọ́ ni àwẹ̀ ọṣẹ. Má sọ fáwọn èèyàn, ẹ má wẹ ọṣẹ lójoojúmọ́, because tẹ bá ti wẹ ọṣẹ lójoojúmọ́, tó bá yá kò ní ṣiṣẹ́ mọ́. Ibi tọ́wọ́ ajó wà nìyẹn. Àfi tẹ bá tún rí ní òwẹ̀, tẹ bá tún lóríṣìí mi. Ẹ má wàá di babaláwo tẹ máa dákẹ́ ọṣẹ jọ sínú ilé lóríṣiríṣi. So má sọ fáwọn èèyàn, tẹ bá ti lò léraléra 3 days, 7 days, ẹ stop ẹ. Ẹ bẹ̀rẹ̀ sí ní lò ní bóyá méjì lọ́sẹ̀, àbẹ́ ẹ̀kan gan lọ́sẹ̀. Ó wá ṣe pé ẹ wá rí i pé yes, ẹ ní battle tó lágbára tẹ̀ face, ẹ lò lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, not all the time. Àdúrà gbogbo wa dẹ̀ gbà lórúkọ Jésù, àjọrò àlùgbà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣégun, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi comment. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ má dẹ̀ gbàgbé, tó bá yọ super sticker, ẹ jọ ẹ fún mi sí comment section. Ẹ ṣégun, ó dàbọ̀.